Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa rí tó, kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò, wà á jádùn o, na so life be. Oh yeah, please be aware, my beautiful girl. Life is not always about smiling on your way to the top. Many, many problems go come, but it be like your examination for your promotion. Yeah. Tribulation before jubilation. Na so e be oh, many, many disappointments. Eh. Even from people where you trust. Eh. Get ready oh. Eh. Òjò lè pa ẹ́ o, kó má rí lè yà sí o. Eh. Ó tún lè pé bí ìsùn o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú, ìfọkànbalẹ̀ ni o. Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa rí tó, kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò, wà á jádùn o, na so life be. Listen again, no, lend me your ears. For this life wey we dey, ẹni jẹgun yóò padà jẹran. But for this life wey we dey, oh, never run away from challenges, oh, or make you dodge your problems. Ah, they make you strong, oh. They prepare you for opportunity. Eh, dákun forí là o, forí tì í o. Ọ̀nà ẹ̀bùrú kan ò já síre láéláé. Tó bá já síre, ó máa padà bàjẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́ ta kó lónìí ẹ̀. Àbúwá lọ́wọ́ ń gbódọ̀la ẹ̀. Òun yóò ojú rí ìforítì á padà gbéni débi ire ayọ̀ iye. Ìforítì ló lóhùn gbogbo ọ̀dọ́ ìwòyí ẹ̀rọ̀jú. Ìyà lè jẹ́ ní ó nọ́mà, ṣùgbọ́n ká má ṣohun tí ó dáa, ó máa padà ní lọ́wọ́ nígbà tí ara bá tún ní tán. Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa
Tèmídayọ̀ tèmi nìkan. Ojú ẹ̀ rèé, ó kú ọjọ́ mẹ́ta. Ah ah, where have you been?
Oh, èmi máa gentle o. But ah ah, Sáràtù, kí ló dé tí ẹyẹ ò sọ fẹ́yẹ pé kò ń bọ̀?
Ah ah, ọ̀rọ̀ máa pọ̀ níwèé kọ́bọ̀. Ibi tí máa ti bẹ̀rẹ̀ fún ẹni òye mi.
Ah, wo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. I don't even mind if you make it a monologue.
Ah.
Bó ṣe ṣe yẹn gan-an ni mo fẹ́ mọ̀. Ìwọ náà máa ti dìyàwó babaláyé.
Oh, ọ̀rẹ́ mi, sórí, ó ṣàrántí gbàtà kúrò ní prison.
Irú kí tún lè léyìí, kí ló ń wò náà? Oh my God, kí ló ń wò? Ẹ bá mi pè é, ẹ bá mi. Ṣó yìí mi? Ẹ bá mi. Ẹ kúrò.
Bẹ́ẹ̀ni náà ṣe fi mọ́tò gbá mi báyìí, hospital ni mi lajú sí. In fact, òun ló sọ gbogbo bills mi. Bí ilẹ̀ ṣe gbádùn báyìí ló bá lóun fẹ́ sọ mí di ìyàwó. Kí dẹ̀ lólógbò mi ń ṣe ń tà bí ṣe tẹ̀lé nìyẹn. Lọ́rọ̀ kan, I call him my angel.
In fact, Ọlọ́run fi ṣe gàrí síra mi ni.
Ah, inú mi dùn fún ọ̀rẹ́ mi o. I am so happy for you.
Ó ṣe jàre. Ẹ ọ̀rẹ́ mi, kí wàá ló ń ṣẹlẹ̀ sí life tiẹ̀ náà?
Ẹ ṣé mi? Alára má mọ̀yà màlẹ́ mi. Mo ti rí iṣẹ́ síbi kékeré kan. Then mo dẹ̀ tún ṣe part-time course. Owó tó ń sọ fún mi níbi iṣẹ́ yẹn náà ni mò ń yọ díẹ̀ ńbẹ̀ tí mo fi ń ránra mi lọ sí school. Ó mọ̀ pé kémi náà ti ṣe tán báyìí náà tí ó bá ṣe iṣẹ́ aṣẹ́wó tí mo fi jíǹjì ayé mi gbé.
Ọ̀rẹ́ mi, má tún sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Ṣóre, anytime tó bá need anything, call me. What are friends for, if not to inconvenience each other? Pè mí anytime.
My lovely baby.
Hello, darling.
Thank you. How are you?
I'm fine. Báwo ni ibi iṣẹ́ lè ní?
Well, a ti ṣe tèmi. Can't complain.
Good afternoon, sir.
Good afternoon.
Forgive my manners. Ọ̀rẹ́ mi nìyẹn, Tèmi. This is my husband, Fred.
Ah, I've heard so many pleasant things about you.
Glad to meet you too. Oh, well, jẹ́ kí n fi ẹ̀yin ladies sílẹ̀ kẹ́ sọ̀rọ̀ obìnrin sóbìnrin, all right?
All right, sweetie.
I'll be in the bedroom.
All right. I'll join you soon.
All right, sir.
All right. Ọkọ mi ló ń wò yẹn, áńgẹ́lì mi.
Ah, ó ga ọ̀rẹ́ mi, jẹ́ kí èmi tètè máa lọ kó lè ráyè attend sọ́kọ ẹ̀.
Ó ṣe. Máa wá bí anytime, any day, ilé ìdílé ẹ̀.
Èmi ló ké sí yẹn. Ah, inú mi dùn fún ẹ o.
Kí n sì airport, ọ̀rẹ́ mi.
Ah, nice place.
All right.
Eh, ilé ló tó yìí.
Oh, God of Nazareth.
Ah, ah, Saratu, Saratu, ẹ ọkọ mi, ṣàlàáfíà ni?
Adúpẹ́.
Kújọ́ mẹ́ta, pẹ̀lẹ́, ìwọ mo rí Saratu.
Èmi náà kúkú ni.
Saratu, torí ẹ wo, ẹ wá ẹ̀gbọ́n yín.
Báwo ni?
Ẹ káàbọ̀.
Báwo ni? Ẹ wo, ẹ jẹ́ n kọ́kọ́ gbẹ́rù tó wà ní búùtù bọ́ta lọ.
Saratu.
Wọ́n náà gbé yẹn náà. Ah, ó ṣe.
Ẹ wọ, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé ti yín ná. Saratu, torí Ọlọ́run, èyí tó ṣe yókù díẹ̀ káàtó.
Màámi, kí ni mo ṣe?
Kí ni ò ṣẹlẹ̀? Ẹ ó kàn kúrò lé, ò dágbére, ò bójú ẹ̀yìn. Ẹ tó bá sọ fún mi pé mi ló máa ṣe jájú náà, wọn àbáyọ̀ jiyàn o. Àti pé ọ̀rẹ́ ẹ̀ tí mo rí òun ló jẹ́ kí n mọ̀ pé kò ló lọ. Ìwà yìí ó kù díẹ̀ káàtó ábà.
Màámi, torí kí n lè múnú yín dùn náà ni. Tẹ́ bá bínú sí mi, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ nísìn, àdúrà wa ti gbà sí wádẹ̀ sí tọ́pẹ́. Ẹ jẹ́ ká lọ nílé, màmá ṣàlàyé fún yín. Ó yá, màámi.
Ọlọ́run mà dúpẹ́ o, Saratu. Àbí wọ́n kọ́ mo rí? Nǹkan ṣe.
Ìforítì ló láyé. Ojú máa rí tó kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò wá ajádùn o. Na so life be. Oh yeah, please be aware, my beautiful girl. Life is not always about smiling on your way to the top. Many, many problems go come, but it be like your examination for your promotion. Yeah. Tribulation before jubilation. Na so e be o. Many, many disappointments.
Sáràtù òun náà ni.
Jẹ́ kí n jẹ màmá.
Ah, wàá ṣeré. Sáràtù, Sáràtù.
Ẹ ra mà.
Àbí Sáràtù mi kọ́ yìí ni?
Sáràtù yìí náà kúkú ní, ṣàlàáfíà lẹ wà?
Ẹ jẹ́dọ́ jẹ́dọ́.
Ẹ ra mà.
Ó ga kújọ́ mẹ́ta.
Ìjọkọ̀ pẹ̀lú.
Ẹ ṣé àdúgbò yìí ló ń gbé ni?
No, mo kàn wá kí ọ̀rẹ́ mi kan bí báyìí ni mà.
I see. Èyà. Sáràtù, Sáràtù.
Ẹ jẹ́ n fún yín lówó kẹ́ fi wọ mọ́tò.
Olúgùdò ẹ ìyá ọlọ́mọ láti Èmi nìkan tán.
Ẹ ṣe máa, ẹ gbọ̀n mà. Ẹ rà mà.
Wàá ṣeré, Sáràtù. Ẹ fún mi nọ́mbẹ̀. Fún mi nọ́mbẹ̀. Wàá fún mi ládírẹ́sì ẹ náà. Ìsìn tá ti get in touch and láti keep in touch ẹ náà ni ó ti yẹ.
Ẹ mú fóònù yín wá ni.
Oh, okay.
Èmi á fi nọ́mbà mi sórí aago fún yín sìn. So tẹ́ bá ti flash mi, màá wá text address ilé mi sí yín.
Wá ṣeré. A gbọ́dọ̀ lose touch mọ́ ń sìn tá a ti ríra wa, àbí kò yé ẹ? Sáràtù, Sáràtù.
Ẹ rà mà.
Ó ga jù. Ó ti ń dún.
Okay ma.
Tó bá ti rí 555 lẹ́yìn ẹ̀, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Okay ma.
Sáràtù, Sáràtù, make sure kó text ẹ o.
Máa text ẹ ma.
O gbọ́dọ̀ má text ẹ o.
Máa text ẹ.
Pẹ̀lẹ́ ọmọ mi. Iṣẹ́ burúkú. Sáràtù, Sáràtù. Pẹ̀lẹ́ ọmọ mi. Rántí send address yẹn o. Nọ́mbà mi ló parí pẹ̀lú 555. Wá ṣeré. Kò ní kí n lọ bí tí ń lọ mọ́ mi.
Ìjẹ̀bú.
Yes, madam.
Ah ah. Ó fẹ́ lè gbọ́ pé yẹn wà lẹ́nu gate látàárọ̀.
Èmi gbọ́, èmi ní tọ́lẹ́tì ẹ mẹ́bìrú. Èmi ní bẹ́ẹ̀. Ẹ kọjọ mẹ́ta o.
Ọjọ́ mẹ́ta ṣe wà pàǹtí ẹ̀.
Ẹ káàbọ̀, wọ́n á pàjáre.
Ee, Sáràtù.
Jẹ́ kí n jẹ.
Ó ga jù, ṣé wàá pa? Ọjọ́ mẹ́ta.
A dúpẹ́ mà.
Ó ga jù.
Ah ah. Ṣé ó pẹ́ tẹ délé lọ́jọ́ yẹn?
Àtọ̀ èmi kí ló ti ró lóró sí? Mi ṣí ọ̀kadà délé ní one time tí.
Ah ah. Jẹ́ kí n jẹ. Látòdìdí bíbá ẹ gbọ́kadà délé.
Irọ́, kò sí ní tó máa ṣe ọmọ Ọlọ́run. Ó ti yí ẹ, ìwọ fọwọ́ ọ̀kadà lẹ́nà. Sáràtù, ìwọ ni wá rí o. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ kó gbà mí bó ṣe máa ń gbà mí yẹn. Ọ̀rọ̀ mi ò ní sú ẹ, ṣó ti yí ẹ?
Ṣé ó sì?
Kó má bàa sí náà ni. Mo sáré need 180,000 kan, 180K, kí n kàn sáré fi de nǹkan kan mọ́lẹ̀ kílẹ̀ tó ṣú.
180K. 180K dandan ẹ wá ń dán.
Ah, ọmọ ní sùúrù, rọra fà mí náà, má fà mí pa náà, kí ló ṣẹlẹ̀?
Jẹ́ kí n jẹ. Just last week ẹ wá sí bíbá ẹ gba 200,000.
Yeah.
Ìjẹta ẹ wá bí ẹ gba 180K. Èsì ẹ tún dé ẹlẹ́nìdì 180K fẹ́ lò kílẹ̀ tó ṣú, kí ló dé?
Well done. Pàtẹ́wọ́ fúnra ẹ. Bí o fagun wa, o fẹ́ máa pàtàn lé mi lórí nìyẹn o. O fẹ́ máa sìrègùn lé mi lórí àbí? Ẹbí ẹ kọ̀, kò ń ṣe ẹbí ẹ, ṣó mọ̀ ọ̀pọ̀lọ́ ẹ ti rí ibi tó tutù, ó ti bá síbẹ̀ àbí? Mi ń bí ẹ nì, o ti ní ibùgbé ayọ̀ àbí lójú ara ẹ, o ti settle down àbí? Mi ń bí ẹ nì, ó ṣàmọ̀ mi látànà kó tó dé ni. Ó mọ̀ pé adẹ́tẹ̀ tèmi ò lè fún wàrà, ó lè dá wàrà nù ni. Gbogbo ọkọ àjọ ṣe tí lè fi jóná. Ọ̀. Àǹso ìwọ náà pẹ̀lẹ́ ọmọdé ìṣẹ́ ẹ̀. Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé mo sì pariwo ni mi ò ìlò megaphone náà?
Madam, madam, ọ̀gá ti dé o.
Hey.
Ẹ wọ́n ti ń bọ̀.
How are you?
Have missed you.
I've missed you too, man.
Látàárọ̀ báyìí, ojú mi wà lọ́nà ni, ìta ni mi dúró sí, bí kẹ́sì jíde ni.
Jerry.
Okay, ẹ jẹ́ kí n bá yín run shower, then I made your favorite meal.
Jerry. Come.
Oh.
I have something beautiful for you.
Oh, really? Okay.
Close your eyes.
Eyes closed.
Are you sure you close it?
Yeah, eyes closed. Waiting.
Care for you. Yeah.
Oh, darling.
You love it?
This is beautiful. You're just God sent to me, and I am so, so grateful. Ẹ ṣé gan ni, ọwọ́ yín á máa ròkè, ọwọ́ yín ò ní kán sàlẹ̀ àpò. Bá ṣe ń nawọ́ sí báyìí, ọwọ́ yín máa máa tó ní.
Mother in Israel. Ó sì jẹ́ kí n ṣáwà náà, later wá fún mi ní gbogbo àdúrà yẹn.
Oh, as your lordship pleases. Thank you. All right, darling.
Ẹ alo, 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 má gbé fóònù yẹn sílẹ̀ o. Kò sí nǹkan tó ṣe network o. Torí mi ń gbọ́ ẹ dáadáa bó ṣe wà yẹn o, Sáràtù. Ẹ̀hẹ́n, ó ti yí ẹ bẹ́ẹ̀, ẹ̀hẹ́n. Orí ẹ pé má gbé lẹ̀ o. Jọ, mi ń bọ̀ lọ́dọ̀ ẹ ń sìn. Kó bá mi tọ́jú bíi 200K kan sílẹ̀, ó ti rí ẹ. Ẹ 200 péré. Ó ti yí ẹ. No gban, ó ti yí ẹ náà. Ìwọ náà ṣáà mọ scores.
Nísinsìnyí bá ti gba mi wọ́ tán, mi ń bọ̀ lọ́dọ̀ ẹ nìyẹn, live and direct. Ó mọ mi o, má ṣe wèrè kí wèrè má lọ ṣí ẹ o. Torí mi ò fó ṣí o. Máa kàn ẹ́ lára ń sìn, ó jẹ́ kó rí ẹ pé. All right, mo kàn ẹ́ lára tó ń sìn. Okay now. Wọ́n máa purọ́ mọ́ network wọ. Tó o tí mọ bó ṣe ń lọ. Bó ṣe wà yẹn máa jẹ́ dọ́jọ́ kú ni. Ìwọ ló máa bọ́ mi títí tí fi máa wọlé, tí fi máa wọlé re ìwàlẹ̀ àṣà. Ó fẹ́ máa pretend, ó fẹ́ máa pretend bí ẹni pé network ò dáa. Ó wàá fi fún mi ní nǹkan tó fẹ́ wá máa dá gbogbo ẹrú ni. Ọkàn. Èló wá wà ńbẹ̀ báyìí?
200,000.
Lọ ṣọ́ọ̀pù pé.
200,000 ló wà ńbẹ̀.
Ló wá ṣe ẹ́ tó wá ń ṣe bí aláǹgànà tẹ́lẹ̀.
Jẹ́ kí n jẹ. Báwo ni mo ṣe ń ṣe? Every time tẹ́ bá wá sínú ilé yìí, owó, owó, owó. Bẹ́ẹ̀ owó tẹ́ ń béèrè fún, owó tó pọ̀ ní, owó yìí ti pọ̀ jù.
Ìyẹn lẹ́nu ẹ sí mi. Lẹ́nu ẹ sí mi. Èmi ló fẹ́ máa fi pa yẹn o, àbí? Ló fẹ́ máa fi mí pa ìyá aláyé iye olówó, àbí wọn ò rírú ẹ̀ rí gbòòrò. Má worry. Ṣé ó ti yí ẹ? Mo rò pé ilé ọkọ ti sú ẹ. Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí o. Má díẹ̀ mi o, Sáràtù. Ó mọ̀ mí gan o, ṣó yí ẹ? Aládàáni kọjá òṣì. Aláìmoore èèyàn ló fẹ́ yà. Ládùúgbò nǹkan tẹ́mi gbé ṣe nínú life ẹ, èmi kọ́ ló yẹ kó wá máa fi páǹsìn. Gbogbo ìwà àdánìkànjẹ yẹn kò tí ì kúrò lára ẹ.
Jẹ́ kí n jẹ. Ìṣẹ̀lẹ̀ ń wùwà mọ́ ní ṣe ni. Bẹ́ẹ̀ mi ò rò bóyá mo deserve nǹkan tẹ́ ń ṣe yìí o. Ó dáa, ṣé mo ti jẹ̀bi bí ṣe pàdé yín tí mo fún yín ládírẹ́sì mi ni? Ṣé bówó tẹ̀lé ń béèrè fún ni mo ti fún yín yẹn? Kò burú, ẹ máa wá lọ. Èmi mọ̀ pé Ọlọ́run wà.
Ọlọ́run wà. Yeah, Ọlọ́run wà. Ẹ mo tún ṣe tọrọ. Ó gbà mí lọ́wọ́ dànù. Mú wáyé ká sáré lọ fi halẹ̀ mọ́ wọn gbòòrò lálẹ́ yìí ni. Má dá padà fún ẹ náà.
Ah, jẹ́ kí n jẹ, mi ò ní lè múlẹ̀, ọkọ mi ló rà fún mi, kò dẹ̀ gbọ́dọ̀ dé kó má bàa lọ́rùn mi.
Ò ní lè múlẹ̀. Ṣebí kíkọ sáré mú lọ sígboro lálẹ́ kí fi dá àjà wọn kí dẹ̀ mú padà fún ẹ láàárọ̀ ọ̀la ni.
Jẹ́ kí n jẹ, tèmi yé mi, mi ò lè múlẹ̀.
Òkè tèmi náà yé mi, mi dẹ̀ nílé kú òun bíbá ohun tí tọ́kọ ẹ máa dé, ìyẹn tún kọ́. Àní kò sáré bọ́ọ̀lẹ̀ ń sìn, ká sáré mú lọ gbòòrò, ká fi lọ ṣàkárà wọn, ká dẹ̀ dá padà fún ẹ láàárọ̀ ọ̀la. Òun pó, òun pó, òun palantia.
Mo tẹ̀ ń ṣe fún mi yóò dáa o, mi ò dẹ̀ rò bóyá mo deserve ẹ o, kò dáa o.
Èmi ló fi gún lọ́wọ́ yẹn o. Ó dàbọ̀, ìwọ gan ló ṣe jù, ó ti yẹ, má dá padà láàárọ̀ ọ̀la.
Ká má rìnà kó alátakò ire. Ká má rìnà kó eléni ní ẹni.
Sweetheart.
Yes, darling.
Necklace ẹ dà?
Sir?
Necklace ọrùn ẹ dà?
Oh, ṣé yẹn? It will be in my drawer. You know, drawer.
Sweetheart, ṣé inú drawer ló yẹ kó wà ní?
Actually, ìgbà tí mò ń dáná lọ́wọ́ ní kitchen lẹ́ǹkan, ooru mú mi lọ́rùn, so mo bọ́ sápò mi, inú àpò mi ló wà.
Jẹ́ kí n jẹ́ ṣe nǹkan tó tó báyìí. This is pure blackmail.
Ó sú mi.
Kí ló dé tó sọ fún mi látijọ́ yìí?
I felt it's something I could handle. But ìgbà tó di àárín méjì ni mo rí pàgbára mi ò lè ká. In fact, ó ti sú mi.
Anyway, ìwọ náà máa ní sùúrù ni. It's just a matter of time. Ó máa tó sú ọ̀hún náà, ó máa sú ọ̀hún.
I pray so.
But fún mi ní nọ́mbà wọn. Ṣé o mọ off hand ṣá?
No, mo wá kí n bẹ́ẹ̀ tẹ́.
Okay.
Okay. Ọlọ́run àjọ tètè sọ wọn o.
Sanni, di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ọmọ yìí ò lè sọ pàtó ibi báyìí pé ibi báyìí lòun fi necklace yẹn sí.
Ee, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tó ń sọ yìí kò fọ́nì rárá o.
Ṣó tiẹ̀ rí, kì í ṣe necklace yẹn lórí lè kà mí lára tó bẹ́ẹ̀. Bí ó jẹ́ pé something is wrong somewhere tí kò yé mi. Ibi tí nǹkan yẹn ti wrong, mi ò lè sọ.
Ọ̀rẹ́, ṣé à ń kí ansa onóòmẹ́ni tó kú náà? Somewhere wo ni nǹkan tó ti wrong tó kọjá wípé mo fẹ́ kó mọ̀ pé ìyàwó ẹ̀ yín àlè? Kò ju pé ìyàwó ẹ̀ yín àlè lọ, yes. And of course, ìgbà tí wọn náà ò gbélé, business trip ní káàkiri, going up and down, here and there, káàkiri, èní business, ọ̀la business, ọ̀túnla business, ò fún ìyàwó ẹ̀ ní time. Òun náà dẹ̀ láti live life ẹ̀. Ṣé you know? Ní tèmi kàn rò ní pé bóyá lára àwọn sugar boys tí ìyàwó ẹ̀ ń gbé kiri tọ́jọ́ ń fẹ́ra wọn, bóyá òun ló mú necklace lé lọ́wọ́ ní tiẹ̀ yẹn bá ń ṣayé lọ. Ní tí mo rí nìyẹn.
Mo rántí pé ìgbà kan wà tí mo ní kó fún Básì ní 200,000, tó ń sọ fún mi pé kò sówó lọ́wọ́ òun. Ibi tí mo wà ni mo ti send 200,000 sí Básì, àkáǹtì Básì. I now wonder pé kí lòun gangan fowó ọwọ́ ẹ̀ ṣe.
Ooo, ó ti ń yé wọn náà báyìí. Ó ṣẹ̀ṣẹ̀ ń yé ohun tí mò ń sọ látijọ́ yìí nípa ìyàwó ẹ̀ ni. Ṣé wọn náà ti rójú ayé? Ẹ wo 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 wo, mo fẹ́ kó sùn kó má bàa sùn lọ o, torí tó bá ti sùn lọ ò ní lè sùn. Ó ti gbọ́?
Tí n bá sùn lọ, mi ò ní sùn.
Oh yes.
I'm gonna miss you, all right?
I'm missing you already.
I know. You just try, eh? All right?
Màá gbìyànjú.
Now, you have to really take care of yourself for me.
Okay, I will. And you too.
Jẹ́ kí n tètè máa lọ, kí n má miss flight, okay?
Okay. Kenny, safe trip. All right.
Ẹ Ìjẹ̀bú. Sir. Luggage yẹn. Ó yá, jẹ́ àwọn ọjà.
Ẹ ṣe jẹ́jẹ́. Ó dàbọ̀.
Ó yá o, jáde o. Mo máa sọ pé má mísì wọn o, aṣọ ẹni rè dọ́gba yìí. Ẹ wá bọ̀. Kó wá, kó wá.
My beautiful girl.
Tẹ jẹ́jẹ́ o, tẹ jẹ́jẹ́ o.
Always about smiling on your way to the top.
Ẹ rántí mi o.
Many, many problems go come, but it be like your examination. For your
Èmi náà ní bẹ́ẹ̀ o, ká má gbàgbé oúnjẹ o.
Tribulation before jubilation.
Lẹ́sìn à.
So e be o.
Lẹ́sìn à.
Many, many disappointments.
Lẹ́sìn à.
Òun náà ní mínísítà náà ní kẹ́ má ṣe fún.
Ẹ má bínú, ẹ rà.
Ah, èmi náà.
Dédé náà.
Ọ̀gá ẹ̀ ń kọ́?
Ọmọ ànulẹ̀ kí ṣe ṣe é sì problem ṣá.
Ó wà nílé.
Ẹ wá, ẹ wá, ẹ má yìí lọ, ẹ wá. Ẹ jẹ́ kí n laṣọ ọrùn wọn àṣẹ ó dá owner of the house, ẹ jẹ́ kí n laṣọ ọrùn wọn.
Ẹ ní sùúrù. Ó ti tó ọdún mélòó tó ti wà ń bínú? Àmì tó ti wà lẹ́kọ̀ọ́.
Ìyẹn kẹ́ máa sọ, ó má ti pé ọdún 7.
Ọdún 7 ló ṣe ń sanwó èdè yìí.
Ah, èdè yẹn fún mi, my mother's tongue.
Ẹni yóò tó dàbẹ̀. Ṣé ó necessary kó lọ
Ẹ jẹ́ kí n laṣọ ọrùn wọn. Ah, àṣẹ wọ́n owner of the house, ẹ máa bọ̀ níbẹ̀, ẹ wá dúró síbẹ̀, ẹ máa bọ̀.
Bọ̀ tó yẹ.
Àṣẹ madam of the house.
Ah, ó ti yẹ kó o ti polish díẹ̀ tó wà níbí báyìí.
Àní o jẹ́ ká ra ńlá yẹn bẹ́ẹ̀. Jẹ́ ká rà á sẹ́ẹ̀. Ìyẹn náà dáa, ó dáa. Jọ hold on, ọ̀rẹ́. Yes.
Ah, madam, wọ́n máa ń béèrè ẹ̀ níta.
Dá mi lóhùn ṣáà pé wà lórí fóònù ta ni?
Ẹ jẹ́ kí n rántí o, kí n rántí. Màmá rẹ̀ máa ń bọ̀ abẹ́ yẹn, ya kò yó.
Yàkó yó kọ́, yàkó sanra ni òpònú àgbà. Kọ́mọ̀lá àdùbọ̀ tako ní kọ́ wọlé jọ.
Ẹ́ Wọ́n ti fún wọn ní orúkọ mi rẹ̀ mímọ́.
Ní kọ́ wọlé kúkúrú kó lọ́jọ́ ọkọ mi jọ.
Ẹ bínú mà.
Ọ̀dẹ̀. Ó jẹ́ ìpè padà, má pè padà.
Àsìkò tí ayọ̀ wa bá dé.
Ó má dẹ̀ wá ga kẹ̀ nígbà tí òun ṣe ibi téèyàn ṣe ń wá.
Ẹ jọ, ẹ má bínú járe. Wọ́n kí n sọ yẹn sọ fún ọkẹ́ máa bọ̀.
Mi ti mọ̀ pé tó máa sọ náà nìyẹn.
Ó ní gidi wọn wà.
Ẹ ṣùgbọ́n dúró náà, arákùnrin, sórí téèyàn bá wà níbì kan fọ́dún 7 tí kò bá ṣoríire, kó yà tètè wá lùbò mí gbà lọ ni. Ó wà lẹ́kọ̀ọ́ ọdún 7, díẹ̀ ẹnu ẹ ò change, o ní problem.
Ẹ má bínú.
O ní problem.
Thanks for the advice o.
Anyway, wàá ṣoríire.
Àṣẹ o, wàá ṣoríire o, ẹ ṣé o. Ẹ má kọ́kọ́ sọ mi sọ fọ màá kí n yí èdè mi padà. Èdè iye fún bí, èdè bá fún bí àbí bá kápẹ́ńtà. Ṣé wọn yí yẹn padà? Màá tún fún ẹni pọ́n iná bẹ́ẹ̀ iná kú bá tún kí ní kàńdá ẹni dúró.
Ee, Saratu, báwo ni? Ó ṣe máa dìá. Saratu. Mi ò wá ṣe bí n ṣe máa ń ṣe, mí kàn ní kí n wá kí ẹ lásán ni.
A ní ẹ wí bẹ́ẹ̀ mà. Ṣé bá yín wá drink kiri?
Ó mọ̀ pé mo lè sọ náà nù. Ìyẹn máa wà in order. Saratu, Saratu. Ìyàwó bá mi àgbàlagbà. Máa dán lọ tiẹ̀.
Ẹ kú jókòó.
Ó ṣe máa dear. Saratu, Saratu.
Ẹ ló tì. Báwo ni? Ọ ẹ mo wà ń lè. Ẹ máa máa dúró díẹ̀. Ó dàbọ̀.
Ẹ Saratu. Ó ṣe gan ni. Ìwọ ni mo wá rí. Mi mọ̀ pé bó ṣe rí mi yẹn wá tí wọ́n rí pé mo wá bí n ṣe máa ń ṣe ni. Rárá o. Rárá àtọ̀. Sórí ẹni burú mọ̀. Kò kàn fẹ́ yíwà ẹ̀ padà ní sure. Even tó bá rẹ́ni sọ fún, ó ti yẹ. But all the same ṣá, èmi ti padà wálé bí prodigal daughter. Nǹkan tí mi ń sọ yìí ẹ, mi mọ̀ pé mi ṣe ẹ́. Ah, ọmọ, ah, no, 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 no. Mi ṣe ẹ́, mi ṣe ẹlẹ́dàá ẹ̀ sí tí. Ah, ah, mi ṣe ẹ́ lóríṣiríṣi ọ̀nà tí ẹni tí ò ní, ẹ kò ní grade 2 bí ṣe ṣe ẹ́ tó. Ṣùgbọ́n all the same, wọ́n ní pé tẹ́lẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní ṣe kíni, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Mo wá tọrọ dáríjì lọ́wọ́ ẹ̀. Foríjì mi, àbúrò mi. Lókè ńlá. Dáàbò ti dáríjì mi.
No, ẹ understand. Ẹ ṣẹ̀ mí.
Ẹ mo ṣe é. Àwọn ọmọ àwọn fìyàn lẹ̀, mo ṣe é. Èmi kò ti ṣe é, mo mọ̀ pé mo ṣe é. Ah, mo ṣe é dànùdànù.
Ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa. Ọlọ́run nìkan ni gbogbo wa máa bẹ̀bẹ̀ kó dáríjì wa.
Ìwọ kọ́ dáríjì mi ná. Tí wọ́n bá dáríjì mi, kọ́lọ́run á dáríjì gbogbo wa pọ̀. Ọ̀pọ̀lọ́ mi rí ibi tó tutù bá sí ni ó ti yí ẹ.
Hello, ah, Sarah baby. Ẹ káàsán.
Tèmídayọ̀, how are you?
Fine, thank you.
Màá tún láìké pé ojú fún wọn.
Ẹ ṣé mà.
Ó bá mi rí.
Ah, ẹ wò ó tẹ́ ṣe igan ó ti ẹ̀wọ̀n mi but ẹ ṣé gan. Ah, kí ló dé tó ṣe wá sọ fún mi pé wọ́n wà round nígbà tí mo bẹ́ sọ̀rọ̀?
Kò pẹ́ tó wọlé ńsìn.
Anyway, èmi.
Oṣù ọ̀pọ̀.
Mo wà okay. Mo sáré kúrò ní iṣẹ́, mo sáré wá rí Sarah tó. So ká ṣe má lọ jẹ́ sáré rí. Ó dàbọ̀ mà.
Kò burú, my dear. Looking lovely. Máa dán lọ bí aáyán tiẹ̀.
Ẹ̀mí mo kí n máa bá jẹ́ kí n jẹ́ ń bí báyìí. Ṣé kò sí any problem at all?
Mo ṣe ni mo máa gist ẹ ni o. Orin tuntun ní jẹ́ kí n jẹ́ ń kọ báyìí. Àwọn ti ṣẹ̀ mí, kí n dáríjì àwọn kinní kan. In fact, gbogbo bó ṣe ń sọ̀rọ̀ báyìí ṣe ni mo lanú lẹ̀, mi ò lè san kankan.
I thought as much because mo lọ rí wọn lé.
Tèmídayọ̀ ọlọ́mọ jọjọjọ ṣe Tèmi International, kò sórí wọn ń bẹ̀. Báwo ni àbúrò mi?
Mo wà okay.
Ṣé o wà á pa?
Bẹ́ẹ̀ni.
Èmi kan tiẹ̀ rí pé wàkándò bú nǹkan mu.
Ẹ wo, ẹ fi itọ́ sílẹ̀ nù.
Ó ṣọ.
Ẹ wo, jẹ́ kí n jẹ. Ẹ̀yin ni mo wá rí o.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni.
Ṣe rí ìjọ tí mo pè yín yẹn, ọ̀dọ̀ Sáràtù ni mo ti kúrò. Ẹ dẹ̀ mọ̀ pé Sáràtù ọmọ dáadáa ló jẹ́ sí yín. Ẹ mọ gbogbo nǹkan tí ojú òun náà ti rí. Ṣé dẹ̀ rí gbogbo nǹkan tó tẹ̀ ń ṣe fún yín kó dáa. Òun náà dẹ̀ deserve nǹkan tẹ̀ ń ṣe fún. Òun náà deserve happiness náà. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ wá ń ṣe fún yín, àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀yin náà lè máa lè kúrò ní ibi ibùjókòó ẹ̀. Kó dáa o.
Ṣé orí tèmi má làágùn jìnnà. Ó tóbi tó sọ́dẹ̀ ẹ̀ because ó ti yé mi ju bó ṣe ń sọ lọ. Gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn, ó yé mi kọjá bó ṣe sọ. Sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀gàn, wàá rí i pé ó dé bá mi ń sìn sólósólò, no ìṣáná, no packet. Igbó gan-an mo ti fi gbó sílẹ̀ ń sìn, mo ti minimize gbogbo nǹkan kan, ó ti yí ẹ látòkè délẹ̀. Ọmọ ti wà pa orí bí mo ṣe ẹ́ bòmí mo ṣe clean up, ó ti yí ẹ torí pé kí ni àgbà tí ń dé, ọmọ máa ń gbọ́ tún ẹ. Sórí Sáràtù bó ṣe wà yẹn, òun lọ́lọ́run rán sí mi ni, ó ti yí ẹ. Gbogbo obtain ti lẹ́ obtain yẹn kó dẹ̀ máa gbó. Orí mi pé ju gbogbo bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ yẹn, orí mi pé gan o. Mi lọ fi kíní ẹ̀ de nǹkan kan mọ́lẹ̀ kékeré ní village wa ni, tó yẹ pé tí wọ́n bá ti ṣe tán sìn, èmi gan mo ṣe kíni, mo ṣí mo kánlẹ̀ kúrò lẹ́kọ̀ọ́ nìyẹn. Gbogbo àwọn mẹ́rẹ́ sí àmúwẹ́tẹ́ àmúṣẹ́pẹ̀ yẹn, no more ṣolo ni. Ó rí mi pé mo ti clean up ni, wọ́n gan wo mí nà. Mo ti clean up mẹ́. Má ti lọ sí village kíkọ́ tí mo gbúrò ajá balẹ̀, òpin fàájì nìyẹn. Kódà á máa wò ó. Ṣé o mọ̀ pé kó tó wọlé, mi ṣì ń ròónú ọkàn mi pé ó yẹ kí n lọ tọrọ àforíjì lọ́wọ́ gẹ̀ẹ́ yẹn. Sìtìn ọba òkè ń gbọ́. Mi kàn wo pé ọmọ dáadáa ni bọ́ ọmọ rẹ́sẹ̀ wèrè òbú ṣoògùn ṣé ọkọ ṣá tó rọ chimpa tó rọ socks tó rọ gbogbo ẹ ló bá bú tiẹ̀ ní. Kọ́ tí mo ṣe fún nìyẹn, èmi náà wicked bẹ́ẹ̀ là. Ó yẹ kó ti yí ẹ pọ̀, kò sí yẹn mọ́, kò sí yẹn mọ́. Mo promise ẹ, from me to you.
Ó dáa o, torí tí oníkálukú bá decide pé bí ọ̀fun òun ṣe fẹ́ tó lòun ṣe fẹ́ máa jẹun ni, onígẹ̀gẹ̀ á gbé iyán mi tàwòtàwò.
Ah, ah, tèmi ìyẹn rù díẹ̀, wọ́n ń pariwo òwe yẹn fàgbàlagbà yìí.
Ẹ má bínú, kò
O ti make point ẹ, o dẹ̀ tún ní gbogbo yẹn, ó yà bu nǹkan tó bẹ̀ ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe, ẹ má mú, èmi ò mọtí, mo wà òkè.
Ṣe bó ti kúrò níbi iṣẹ́ kó tó wá bì.
Ẹ fi lẹ̀.
Àtẹ́mi international jájájá.
Ẹ wo, jẹ́ kí n jẹ́ fi mi ò ṣe gbogbo yẹn mọ́.
Jájájá.
That means she's sincere. Ṣọ́kàn ilẹ̀ tí wàá balẹ̀ báyìí.
Ah, àbí o.
Anyway, jẹ́ kí mi tètè padà síbi iṣẹ́. Nǹkan tí mo ní wá rẹ̀ fún mi.
Okay, ọ̀rẹ́ mi.
Máa pè é later.
All right, ó ṣe.
Take care, yeah.
Ah, ṣé woman yóò sì mú drink yìí ṣá? Ah. Ẹ tí n bá mu sí mo gbọ̀n sí drink fún yín sí tó mú tán tó kú dànù, báwo bó ṣe máa máa blackmail mi lọ́nà ọ̀run? Ah, ah, àgbàyà oníjẹkújẹ ó lè ẹ kó jẹ́ kó kú dànù. Mo ní láti rush lọ sí hospital. Mo ní ìdẹ. Jẹ́ kí n jẹ. Jẹ́ kí n jẹ. Mo gbé. Mo ti pààyàn. Ah. Mo ti pààyàn nígbà mi, mo ti pààyàn. Jẹ́ kí n jẹ, títí ṣàánú mi, má kó pa mí. Jẹ́ kí n jẹ. Ah, ah, yìí lóró, mo gbé o. Ah, mo gbé o. Jẹ́ kí n jẹ, ṣàánú mi dídì. Jẹ́ kí n jẹ. Àwọn gbé, mo pààyàn láyé.
Ẹ jẹ́ ká gbàdúrà o.
Tíre ayọ̀ wa bá dé, ká má rìnà kó alátakò ire, ká má rìnà kó eléni ní ẹni tá a dàkóró mọ́yìn wá, ká má rìnà kó eléni ní ẹni ọ̀tá ire.
Ilé ọkọ mi.
Yes, ma.
Káre. Nísìnyí tó ti parí ilé ẹ̀kọ́ ẹ̀, kí wá ló kàn báyìí?
Màámi, kò sẹ́ni tí ò mọ̀ pé nílùú wa yìí, tó bá ti kàwé 10 tán báyìí, iṣẹ́ ló kù.
Ìyẹn náà dà, á jẹ́ pé màá bẹ́ẹ̀ bá ti ṣàkọ́lá sọ̀rọ̀ ni. Ó ṣàmọ̀ pé ó ní iléèwé kékeré kan tó ṣẹ̀ dálẹ̀ tó ń káwọn ọmọ káàkiri. Ìwọ náà máa ràn án lọ́wọ́ ńbẹ̀. Á dẹ̀ máa san ìwọ̀nba ṣéńjì tó bá lè san fún ẹ.
Rárá o, màámi, báwo lèèyàn ṣe máa kàwé 10 tó yanrantí? Ah ah, tó dẹ̀ tún lẹ́wà, táwa jókòó sábúlé kan, tá máa káwọn ọmọ níléèwé? Irọ́ o, Èkó lèmi ń lọ, Èkó yá, let's go there.
Ah ah, Èkó ló sọ̀rọ̀ ẹ̀ bẹ́yẹn. Ẹ ò dà, kò burú, èmi ò tiẹ̀ ní o má lọ sékòó. Àmọ́ ṣe mọ̀ pé wàá nílò owó díẹ̀ láti mú dání.
Màámi, tó bá jẹ́ towó ni, ẹ̀yin fi yẹn lẹ̀.
Bó ló ti fẹ́ rówó?
Mo ń dájọ́.
Ah ah. Èló ló ti nílẹ̀ jàre?
Màá ti dá tó ₦10,000.
Ah, ó láwó lóòótọ́. 10,000 yányányán. Ẹ̀rín ẹ̀ ò tiẹ̀ pa mí. Ìyẹn ló wá fẹ́ mú lọ Èkó. 10,000 ò tó nǹkan kan. Wo ọkọ mi, jẹ́ ń gbà ẹ́ mọ̀ràn kan. Ìwọ fi iṣẹ́ yẹn dá mi. Mi á wá àwọn èèyàn tí mo bá mọ̀ tó mọ̀yàn lÉkòó, tó yẹ pé tó bá débẹ̀ wá lè rí ibi dé sí títí tí wàá fi ríṣẹ́, tí wàá fi rówó lọ́wọ́. 10,000 ò tó nǹkan kan o.
Màámi, ₦10,000 náà tó. Èló gan ló ń wọ mọ́tò Èkó? Kò ṣe pé bí mo fẹ́ máa raṣọ, ṣebí kí n ti jẹun ni. Títí dìgbà tí dẹ̀ máa fi ríṣẹ́, a máa yí mọ́ra wọn, mí nínú ọkọ̀ tó kí n tó bẹ̀rẹ̀ sí í gbowó oṣù.
Sáràtù, Sáràtù, èmi máa mọ bí ẹ̀mí rẹ̀ lè rí gbólẹ̀ kíní kò torí bọ̀. Á dà kó gbọ́n tí mò ń sọ fún ẹ o. Farabalẹ̀. Tá bá ti rówó díẹ̀ sí i, wàá mọ ohun tó máa ṣe. Farabalẹ̀. Ẹ̀kọ́ gbóná fẹ́ sùúrù o.
Mo gbọ́ yín mà.
Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o.
Bọ́dá.
Sáràtù ọmọge.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ bus stop yìí sà?
Bus stop lẹ wà yìí.
Ẹ jọ̀ọ́, kò ń ṣèkó la wà yìí ni?
Kò ń ṣèkó la wà yìí, ọ̀nà Èkó leléyìí.
Ẹ ṣé.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò wá á jádùn o, na so life be. Oya, please be aware, my beautiful girl. Life is not always about smiling on your way to the top. Many, many problems go come, but e be like your examination for your promotion. Yeah. Tribulation before jubilation. Na so e be o. Many, many disappointments. Even from people wey you trust. Get ready o.
Irú ìbéèrè àgọ̀ wo nìyẹn? Ẹ rí i pé mo tọ̀ ẹ fẹ́ wá wo ìhòòhò mi bí ni.
Ìbéèrè àgọ̀? Ṣé bíbá ẹ jẹ́ létọ̀? Ẹ wo ara yín tẹ́ ń bè kò jẹ́ ni. Ó tiẹ̀ ti dà wò wàá fojú balẹ̀ ẹjọ́ lé ní. Ó yá, arrest ẹ̀.
Ah, ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má arrest mi, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ ni. Mo ṣẹ̀ dé láti ìlú wa ni, ẹ jọ̀ọ́.
Kọ́ máa arrest ẹ̀. Ìwọ ò mọ̀.
Ìwọ mọ̀, ó gbọ́ pé kò ní bàjẹ́.
Ó bàjẹ́ tì. Ah.
Ẹ jọ̀ọ́, mi ò gbọ́ rí, ẹ ṣàánú mi, mi ṣẹ̀dé láti ìlú wa ni.
Ó ṣẹ̀dé láti ìlú yín ni. Ẹ ókè, tó bá fẹ́ fojú balẹ̀ ẹjọ́ tó yẹ mọ́ kó ṣẹ̀dé, ó yá bá wa wá nǹkan kan.
Fún wa ní ìkọ̀kọ̀, kí ló ń ṣe tó ń ṣe bí igi ní? Bàbá ẹ gbàjà ẹ.
Kí leléyìí?
Fi wọ́n kọ́ sí jọ, kí ló ń ṣe ẹ̀?
Ẹ jọ̀ọ́, kò sí nǹkan kan lọ́wọ́ mi mọ́, gbogbo owó tó wà lọ́wọ́ mi nìyẹn.
Jà filẹ̀. Wo, next time, má ṣe báyìí tọ̀ mọ́ ọjọ́ mi o, ó yá gbẹ́rù ẹ̀ kó máa lọ.
Èkó yóò ní bàjẹ́ o.
Ó bàjẹ́ Bọ́lá pé lè ṣe dé kò ní.
Kò lè bàjẹ́. Bàbá ṣẹ̀ṣẹ̀ dé, ó ti lárí bọ̀, ọmọ ọwọ́ wa tiẹ̀ ti balẹ̀ ni. Yéè.
Wálé ní àbọ̀pẹ̀yìn.
Jẹ̀dí àti àfàtọ̀ ẹ̀mí ìsì ẹ̀ papọ̀.
Mí sí ẹ papọ̀. Má dẹ̀ mú gbogbo ẹ̀ náà sí wọn máa lọ yín lọ́wọ́ kó tó gbowó ni. Wọ́n mí sí ẹ papọ̀.
Ẹ kàlẹ́ mà.
Alpha.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ rí yín ni mà.
O fẹ́ ráwọn èwo?
Mo fẹ́ rí yín mà.
O fẹ́ rí mi? Ẹ ṣé òsì, kí ló dé? Tó fẹ́ tọrọ owó ni? Wá ìgboro rẹ́rìn, òbí mi kan bá rí lọ́wọ́ ẹ̀, màá lọ gbà lọ́wọ́ ẹ̀. Bó ṣe dúró yìí tí bá rí màá gbà. Tó máa ṣòpò dúró mi náà ó ti fẹ́ fún yàn o.
Rárá mà, mi ò tọrọ owó mà.
Kí ló dé sọ̀rọ̀ tó fẹ́ tó ń kákò bí ṣíkìn, kí ló dé? Wá. Ọ̀rọ̀ ẹ yé mi, wọ́n ti rún ẹ wá àbí? Wọ́n rún ẹ wá kó wá ṣọ́ mi lórí ìta yìí. Wàláhì ẹ̀ ní dúró, èmi Fatty Acid, ẹ̀ ní dúró, Ọlọ́run. Ó dà ìpórí ẹ ò pè.
Rárá mà, wọn ò rán mi wá bá yín mà o. Mo ṣẹ̀ṣẹ̀ dé látàbúlé wa ni, kò dẹ̀ síbi tí mo fẹ́ sùn. Torí ẹ̀ ló jẹ́ kí n wá bá yín bóyá ẹ lè ràn mí lọ́wọ́ mà.
Ìwọ Ọlọ́run. Èmi yẹn dé bá mi sọ, ó ní kí n má pàtẹ o. Èmi yẹn sọ fún, ó ní kí n má wá ta rárá lẹ́ni kí mo wá ṣe ń ta yìí o. Ah, ṣé èmi ràn charity home ni àbí mo jẹ́ mother, àbí mo jẹ́ Father Christmas kí n gbà ẹ́ sílé o, o ṣẹ̀ ń bọ̀ látàbúlé o. Tó bá pẹ́ lórí ibi tó dúró sí yẹn, tí bá dà ẹ́ ní ìfọ̀tí, wọ́n á bẹ tọwọ́ lé bọ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ṣàánú mi mà, ẹ jọ̀ọ́, kò síbi tí màá lọ.
Tó bá níbi tó máa lọ, ṣó máa kúnlẹ̀ kó máa bẹ̀?
Ó ti kúnlẹ̀ kí n ṣàánú ẹ̀. Ohun tí wọ́n gbé dání ló ń ṣe ẹ́ lọ́pọlọ. Ohun tó gbé ló ń ṣe ẹ́ lọ́pọlọ. Kí ló gbé? Ṣé ò sẹ́rù òfin bẹ́ẹ̀?
Rárá mà.
Ẹ̀mí mi ìṣòro dáràn o, ṣáà dìde kó jókòó.
Ẹ ṣé mà, inú àbánu pàdé mà. Ẹ ṣé brother, ẹ ṣé gan ni sà. Ẹ ṣé, ẹ̀yin náà àbánu pàdé mà.
Ó ti jẹun, àmì àmì, ó ti jẹun, àbó máa fẹ́ léyìí. Ó wà okay. Okay.
If you want to fire me, fire me, make I die. I will never. Ah ah, Fatty Acid.
Èèyàn mi,
Adìẹ ló jẹrẹ.
Tó ń bọ̀.
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́.
New victim, eh. New tenant ṣẹ̀bẹ̀ mú wa rè, Saratu lórúkọ ẹ̀.
Saratu, báwo ni?
A dúpẹ́ mà.
Ẹ ṣọ́ ti já ẹ sí bó ṣe ń lọ. A máa san ₦200 owó oorun ojúmọ́, ₦50 owó iná, ₦50 owó toilet, ₦50 owó security. Ṣáàrí tó bá ti ń ṣe gbogbo yẹn, kò sí wàhálà.
Gbogbo ẹ mo ti sọ fún un, àbí mi ṣàlàyé fún ẹ ní?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo ti gbọ́ mà.
Òfin mẹ́ta ló wà nílé. Òfin kìíní, san owó mi. Òfin kejì, san owó mi lásìkò. Òfin kẹta, tètè máa san owó mi lásìkò. Tó bá ti ń ṣèyàn lọ́hùn, ìrọ̀rùn ló bá dé, kò sí wàhálà.
Gbogbo ẹ mo ti gbọ́ mà.
Wọ́n bá tiẹ̀ gbọ́, bí wàá bẹ́ẹ̀ mi náà mẹ́.
Pàdé ẹ̀. Kò tiẹ̀ lè ní kí ni máa mú. Anyway, ṣé wàá yọjú sí mi lábàá mi?
Ó di dandan, ó di dandan, ó di dandan.
Ó dà o. Sáràtù, ó dà o.
Ẹ màá mú ẹ wọ ibi tí o máa forí há wọlé, màá bá ẹ, màá bẹ̀. Àbúfẹ́ etí ẹ mú owó ilé ẹ nìyẹn. Eléyìí ṣe wá ń rú báyìí. Gbogbo ló ṣe wá dágbà ó gbà ó. Ẹ ọmọ ẹ wá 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 wá, ojú ti ń lọ. Àbí o ti rí kàlùkàlù níbi tá a máa kówó sí lọ fún àbí? Ìrìn orí burúkú tó rìn lọ lánàá tó lọ́n wọlé láago 1:30 òru àbí? O ti fẹ́ rí irú ẹ̀ tó á bí ẹ̀dá tó á bí ìwọ́n tún lọ kó dé lóru.
Ṣé lé tèmi sanwó ẹ̀?
Ẹ gbà mí, yàrá ìyá ẹ̀ kọ́ lé sí bíbá ẹ̀ ni. Àbúlé òfò lélẹ̀ yìí. Tó ọ̀dà tó á bí ẹ̀dá ìwọ lọ kó padà wá lóru.
Tí má ti padà dé nígbà yẹn kẹ́ má ṣílẹ̀kùn fún mi.
Yé pa. Àbí èèyàn mọ jẹ́wọ́ jẹ́wọ́. Ẹ wá wá Sáràtù àbí kí ló.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé kò tí ì tó kó rí mi ni? Owó ìjẹta, owó ànádà.
Ẹ má bínú, màmá fún yín.
Lọ́jọ́ wo? Wà mi sọ fún ẹ pé mi kì í gba lọ kábọ̀ ni. Wàá fún mi lówó nígbà wo ló fẹ́ fún mi lówó?
Ẹ kúkú mọ̀ pé mi ò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀. Ọdún pé mi ò tí ì ríṣẹ́ ni. Àti pé máa ń sọ fún yín, máa ní Comfort àti Jẹ́mílá, wọ́n ń dàdọ̀tí sínú gọ́tà. Ẹ ní rárá, mo bá wọn bí báyìí ni, mo bá wọn bí ni. Òun ní gbogbo omi gọ́tà ò lọ yìí. Òjò tó rọ̀ níjẹta báyìí, gbogbo ilé kún fómi ni. Owó tí mi ò rò pé mi máa máa ná, òun ni mo bẹ̀rẹ̀ sí ná. Mò ń rẹ ní, mò ń ra fleece. Ohun tí ò jẹ́ kówó sí lọ́wọ́ mi nìyẹn. Gbogbo owó tí mo kó wá látàbúlé báyìí ló ti tán lọ́wọ́ mi.
Pẹ̀lẹ́. Oníròyìn Sáràtù, àkọ́bí gómìnà. Wá, ṣé gbogbo orí burúkú ẹjọ́ tó ń go yẹn kò bá mi lé o, kò bá mi lé rárá rárá ni. Wo àìsàn owó mi ní alẹ́ yìí, o ò ní sínú ilé yìí, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah, ẹ jọ̀ọ́ màmá fún yín, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ mà.
Ó ṣì dànù, ó fẹ́ wọlé, àbúrò òfò lè kó ṣì dànù bọ́ta orílẹ̀ olè kí ni miss kọ́íkọ́í àbáyé bá rẹ̀ yà ah wá ìyá mẹ́la kọ́lé sí mi àbí àṣẹ̀rí kọ́lé sí mi, ò fẹ́ wọlé, wá wọlé. Ah, Fàtí ló dẹ̀ kó mi sí gbogbo orí burúkú yìí o. Ó dà, màá tó èrò ara mi pa.
Torí sí i, look at the time. Ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́, ìwọ lọ ń sùn sókè. Ṣé granite lè lóní kò lè tó?
Cement náà lè tó àwọn
Ee, Mr. Ma, mo ò bẹ sọ̀rọ̀ cement o. Ọ̀rọ̀ granite ló sọ fún mi lókè lẹ́kọ̀ọ́ kò lè tó. Torí ó lọ sùn bẹ́ẹ̀ sì, gbogbo àwọn òṣìṣẹ́ ò tí ì dé, ó ń sùn. Ṣé lè yóò ti tó? Dá mi lóhùn náà. Wo, má bọ̀, má bọ̀, má bọ̀. Orí yẹn máa pín sí wá rí. Ọ̀rọ̀ ẹ̀gùn ò fẹ́ yé mi mọ́ báyìí sí. Ah, wo náà, wo, wo, dá mi lóhùn, wo, wo, kí ni gbogbo eléyìí? Wo gbogbo ẹ̀, ìgbà wọn fẹ́ tó kó gbélé.
Àwọn boys ẹ ní wọ́n ní ìṣògùn ẹnìkan lẹ́sẹ̀ nínú wọn.
Ah, èso gbẹ́ nìkan lẹ́sẹ̀. Kí ni?
Èwo ni wọ́?
Ó mọ rí ni.
Mi ì mọ̀ rí.
Láwọn ọmọdé oúnjẹ kò lè ṣiṣẹ́ rí.
Mi ì tí ì rí rí sẹ́.
Ẹ ra o.
Ẹ káàsán sá.
Ta lẹ béèrè o?
Ẹ rárá, mo ń wáṣẹ́ ni sá.
Òun wáṣẹ́?
Bẹ́ẹ̀ ni sá.
Ṣé wọ́n wá níbí jẹ́ báǹkì àbí insurance house ló ti máa ríṣẹ́ ni?
Ah, rárá o, iṣẹ́ èyí náà ni mi fẹ́ ṣe, bóyá kí n ru búlọ́ọ̀kì àbí kí n ṣe bírísọ pé sà.
O fẹ́ ru búlọ́ọ̀kì, o fẹ́ ṣe lébra?
Bẹ́ẹ̀ ni sà.
Gbápẹ́ wa. Pẹ̀lápẹ̀ tí rìn.
Ah, mo máa ń lọ sí oko lábúlé tí máa gégi, mo dẹ̀ máa forí ìrù délé ni sà.
Anyway, mo sọ mi ò lè jẹ́ kó wá lọ pọ́n sí méjì sí mi lọ́rùn bí, torí mi ni fọ́ọ̀mà níbi tẹ́ni tí bá ṣẹlẹ̀ mi lọ́ máa bí, ó ti gbọ́.
Mi lè ṣe, mi máa ń ru àwọn nǹkan báyìí, mo lè ṣe sà, máa ru búlọ́ọ̀kì.
Yìnà yìnà yìnà. Ah, ó tínrín gan. Àmọ́ má bọ̀. Sórí wọ, sórí wọ pẹ̀lú gbogbo orú wèrè tó ṣe tó. Anyway, àbọ̀ abálọ̀ rẹ̀ má bọ̀ ní tiẹ̀.
Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforísí ló láyé.
Ìtàn mi sílẹ̀ mo kékeré náà mi mo ń ṣe tó àwọn tó ń fún ayé ẹ̀pẹ̀ nínú àwọn pí 20 ẹ̀pẹ̀ àlọ́ ẹ̀fọn wọn wọn ò dẹ̀ tí wọn kankan.
Anyway, ṣé gbogbo kí ni aláti lò tán lẹ́nu gbogbo ẹ̀ pápátá la máa lò tán, gbogbo nǹkan mi ò.
Ẹ dáhùn o.
A kàn máa ṣú ọ̀gá òṣì. Wà á bí pẹ̀lú ilé ni ẹ máa ṣọlé òṣì. Ìwé ẹni máa gbaṣẹ́ lọ́wọ́ èèyàn wa.
Life is not always about
Wọ́n wo kò máa kó gbogbo ẹ̀, ó máa scrap gbogbo ẹ̀, ó ti gbọ́.
Many, many problems will come, but it be like your examination for your promotion. Yeah.
Sára tó lọ́wọ́ síbí.
Ṣé ń gbádùn ẹ̀?
Ah, orí tí mò ń sáyẹn ni, ó dùn, ó dùn yàtọ̀. Ọ̀pọ̀ yẹn kò ṣe next time tó bá máa bá mi sí oúnjẹ. Ṣọlá àwọn tọ́kì tẹ máa ń sè lábúlé yìí, má ṣe fún mi. Wà á lọ sọ́jà, wà á ra inú ẹran, panla, ìgbín nǹkan kan. Lóòótọ́ ni pé tí wọ́n bá fún obìnrin lówó, owó ọbẹ̀ ó máa dájọ́ mẹ́, bọ̀ àjọ tó bá máa dá ń bẹ̀, má jẹ́ kó pọ̀ jù. Ṣé o ti gbọ́?
Mi ò tiẹ̀ yọ́nú ẹ̀.
Àmọ́ mò ń ro nǹkan kan o. Mò ń rò pé kó kúrò ní site yẹn, kó má ṣiṣẹ́ site mọ́.
Kí ni mo ṣe? Kí ló dé tẹ́ fẹ́ lé mi? Ẹ má dá mi dúró, ẹ jọ̀ọ́.
Ah, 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 irú kí ló sọ yìí? Ìwọ tó ń sun oúnjẹ fún mi tí mò ń gbádùn, má ṣe dá ẹ dúró. Iṣẹ́ yẹn ò fit ẹ ni. Mi láì kò ṣiṣẹ́ yẹn mọ́, sórí o máa kú òun bẹ̀. So láìpẹ́ láì jìnnà, nǹkan gidi tó bá máa máa ṣe, èmi á ṣe fún ẹ.
Ẹ wo, Á dáa fún yín tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀ fún mi. Inú mi á dùn. Ah, tẹ́ bá lè ṣe pé mo ò lọ site mọ́ o, inú mi á dùn. Mi ò níyàn kankan lẹ́kọ̀ọ́ àfẹ̀yìn náà. Ah.
Sáràtù.
Sir.
Lọ́nà ṣé bó ṣe ń wò mí mojú ẹni tó jẹ́ pé máa ṣàdéhùn kò ní mú ṣẹ.
Ah, ẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ o, wàláhì èèyàn dáadáa ni.
Ṣoríire, ṣó ti rí, má worry, ṣó ti gbọ́, bọ̀ má lọ sí site yẹn mọ́.
Ẹ ṣé, èèyàn ní yín lóòótọ́ èèyàn.
Ọ̀rẹ́, gbogbo bó ṣe gbọ́ ròyìn yẹn, gbogbo ìgbà tó pé oṣù gbowó ni o.
Gbogbo oúnjẹ.
Last month wọ́n lọ ra Lexus, wọ́n ló ti ra Range Sport 2013 model.
Yeah. Bí 3 days ago nìyẹn délẹ̀.
Ọmọ yìí fáwọn àlówó èmi nídìí owó kan.
Ìdẹ̀ tún padà sẹ́yìn, ẹni tá ti ríra yẹ gbàgbé, you all gonna be happy. Àtijọ́ wo àti pẹ́ man. Yeah. She's black and beautiful.
Tókunbọ̀, oyún wà nù ọmọ yẹn náà.
Ọ̀rẹ́ mi, olóyún ló wá admire báyìí.
Yeah.
Ó rọ́pò ẹlẹ́gbẹ̀ẹ́ ni.
Mo mọ̀ ẹ́ pé olóyún, but like for a very long time, ní ti máa ń gbọ́ pọ́n ní pé olóyún, like tó bá ní tó bá wí olóyún, ó máa ń dùn bákan bákan.
Àtìgbà tèmi ti dé ilé ayé yìí o, èmi ò bá olóyún ní àjọṣepọ̀ rí o.
Ọ̀rọ̀ náà tó gbọ́rọ̀ jẹ. Báwo lè ṣe fẹ́ bá olóyún lájọṣepọ̀ ni? Ìwọ tó níyàwó. Ṣé tó bá fẹ́ bá olóyún lájọṣepọ̀? Lọ fẹ́ yàwó kó fún lóyún wàá mọ bó ṣe ń rí. À, ẹ jẹ́ àsọ̀rọ̀ owó jàre.
Ẹ̀yin guys, ó dàbí pé ẹ tẹ you are not feeling me at all. Yeah, nǹkan tí mi ń try láti sọ fún yín ni pé ṣẹ́yìn olóyún bóyá wà yẹn, irú bóyá wà yẹn. Wọ́n sọ pé there is a particular position tó yẹ pé tó bá bá olóyún ṣe, ó máa ń dùn. Ah,
Máa gbọ́. Tó bá fẹ́ lè experience lọ fẹ́ yàwó wàá mọ bó ṣe ń rí náà.
that's where I'm going. Like, I want this to be like an adventure. Kó tó di pé mi máa fẹ́ yàwó. You understand? Kẹ́mi ti lẹ́ experience yẹn rí. Just want to know how it goes. Mo fẹ́ kẹ́ mọ bọ́rọ̀ yìí bó ṣe ń rí lára mi. Honestly, like, nǹkan tá à ń sọ yìí. Ṣorí tí bá rí anybody tó sọ fún mi pé gbà olóyún lélẹ̀ lọ́dọ̀ o, I swear down $5,000 fẹ́ni náà at a go.
$5,000.
Mo fọlọ́run ṣẹ̀rí.
Ọ̀rẹ́ ọ̀rẹ́, jẹ́ ká jẹ́ kíkíní, jẹ́ ká jẹ́ kó yẹra wa. Ohun tó try sọ́n sí ni pé kán lọ mú olóyún wá fún ẹ. Olóyún tó yẹ pẹ́ lómi lò fún lóyún. Ó fẹ́ mọ bó ṣe ń rí.
Just once.
Just once, $5,000.
Bẹ́ẹ̀ni. Like, tí bá tún wá fojú mi gan ni pé òmòdé, yeah? That's another $500 for thanks for coming.
Àwa jẹ́ $5,500.
Lágbára Ọlọ́run. No, I am dead serious about this.
Ìgbà wo lẹ wọlé?
Sáràtù, kò pẹ́ náà tí mo wọlé, ọ̀rẹ́ mi ni.
Mo ṣẹ̀dá náà tán ni, ṣé kí n bá yín gbóúnjẹ yín wá?
Ah, ebi ò ti pa mí, sì máa jẹun later.
Ṣé ò sí?
Ah no, ebi ò kàn ti pa mí náà ni, ọ̀rẹ́ mi ni. Ṣùgbọ́n ó ṣe máa díà.
Okay.
Máa wọlé lọ ní tiẹ̀.
All right.
Ẹ
Ẹ ń bá mi wí.
No, mi ò bá wí. Máa wọlé lọ ní tiẹ̀ ṣùgbọ́n.
Okay.
Pẹ̀lẹ́. Ṣé ó ń kick?
A dúpẹ́.
There's been a lot of toasting. Lots of guys have been up to her, but she told them she was waiting for the one that God was sent to fulfill a kind of craving, a special kind of loving, one with lot of understanding. Come rain, come shining. People started to say that she wanted more than a Mr. Right. All that she wanted was a man that sees the light. They say she's a fool for being uptight, when all that she wanted is good love, not be fight. Special kind of girl, hard to come by.
This kind of girl now him I want to make my wife. You're the one. Say no more. Don't bother about what the people say. 'Cause I say.
Ṣé kò sí?
Tí mo fi ń wo arẹwà tọ́lọ́run fi dá mi lọ́lá. Ṣé o mọ̀ pé pẹ̀lú condition tó wà yìí, ìṣe ló tó ń fine sí? Ó kàn ń dá mi lọ́rùn ni.
Ọlá yín náà ni.
Ọlá Ọlọ́run ni. Ṣé o mọ̀ pé àìmọye obìnrin tó yẹ pé tó bá wà ní condition tó wà yìí, wọn ò ní ṣe rí. Èmi ẹnu àti mú ẹ̀ máa ga gògèrè báyìí ní bí àfi bí hippopotamus. Èmi máa ti wọ́ǹdì. Èmi á kàn máa bì kiri, wo òbí yóò ṣe kankan. Sexy lọ́mọ.
Ẹ ṣé gan.
Mo ti ẹrù kankan pẹ̀lú condition tó wà yín sìn, ká wá rọ́kùnrin kan kó ló ń fẹ́ bẹ́ẹ̀ ní àjọṣepọ̀, mo máa fún ẹ lówó tó pọ̀ gan-an, ṣó máa gbà?
Irú ọ̀rọ̀ rádaràda wo nìyẹn? Ọkùnrin kan á fẹ́ bá mi lájọṣepọ̀ pẹ̀lú oyún inú láì ṣe ọkọ mi. Irú owó àìnílàkàyèwò gan tiẹ̀ ni ò bá rọ̀ lù. Tèmi àwa ní èmi o máa fara mi sílẹ̀ fẹ́yàn kan tí ò ń ṣọkọ mi kó máa bá mi lájọṣepọ̀. Ọlọ́run má jẹ́. Èmi ò lè ṣe nonsense yẹn o. Ọlọ́run ò ní jẹ́. Ah ah.
Mo tiẹ̀ jẹ́rìí ìyàwó mi náà. Èmi náà kàn fẹ́ fi gbọ́ tọ́nu ẹ̀ tẹnu ẹ̀ bó ṣe wà yìí tó ń dá mi lọ́rùn. Èèyàn kan bá ló fẹ́ bẹ́ẹ̀ ṣe irú ẹ̀, ìwọ náà ní dánrú ẹ̀ wò tó mẹ́pọ́ ọmọ mi wà nù ẹ̀.
Ẹ tiẹ̀ mọ̀ nǹkan tí ò dáa kò dáa ni, kò lórúkọ méjì, kò dáa ni. Ọlọ́run má jẹ́ ṣe irú ẹ̀ láyé mi, mú ta kò ṣe dáa ni.
Ọlọ́run gan mọ̀ pé kò dáa.
Kò dáa o.
Ẹ̀wọ̀n máa tètè wọ̀ jí àṣà. Mo kàn déédéé rò kúrò yẹn sì ni òun dẹ.
Ó bá mi lójijì ni, ìwà jásijàsi ni. Owó ò lè yàn bá ní.
Tó bá tẹ̀ kọ́ dẹnu pé mo jẹ́rìí ẹ̀ wá bùbá jẹ.
Àwọn kò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ò ní ṣe bẹ́ẹ̀.
Hello.
Bàbá, èmi ni. Ẹ wo, ìyàwó mi ti wà nílé pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn láti bí 30 minutes ago, mi ì gbọ́ nǹkan kan.
Ẹ fara ẹ balẹ̀. Ṣebí bẹ́ẹ̀ mi ṣe sọ fún ẹ pé kó o lò, ṣebí bẹ́ẹ̀ náà ló ṣe lò?
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ṣe ní kí n lò náà mo ṣe lò.
Ẹ tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ló ṣe lò, ìwọ fara ẹ balẹ̀, kò ní sí ìyọnu kankan lágbára Ọlọ́run.
Bàbá, ẹ ṣúọ̀ pé kí ni màá ṣiṣẹ́ ṣá, torí kò yé mi mọ́ o.
Irú ọ̀rọ̀ wo ló tún wá ń sọ yìí? Èmi ni mo mú nǹkan fẹ́ pé kó o lò, ó dẹ̀ ti lò bí mo ní kó o lò. Èwo wá tún ní gbogbo eléyìí? Ọmọdé, máa bẹ́ẹ̀ jà o, máa bẹ́ẹ̀ jà o.
Ó dáa, mo ti fọkàn balẹ̀. Màá tún máa pẹ́ bá ṣe máa jẹ́ ṣá. Mo ti gbọ́.
Ẹ gbà mí. Ìgbà tẹ́ pé ara ìkúkú tiẹ̀ kú ní balẹ̀. Kó má lọ fi ara gbígbọ̀n, kó má lọ fi da gbogbo ọ̀rọ̀ irú báyìí Ọlọ́run.
FM, o ní láti tẹ̀lé mi o.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ọmọlédì yẹn ò yé mi. Ó kàn ń da ẹ̀jẹ̀ lára ni. Ó ń bleed seriously ni.
Ó ń bleed?
Wàláì.
Yé, mo gbé. Níṣó. Ah, ẹ̀jẹ̀. Yé! Sáràtù! Sáràtù! Sáràtù, kí ló ṣe? Ojú mi, Sáràtù. Ah, ẹ̀jẹ̀. Sáràtù! Sáràtù, ojú mi. Sáràtù! Sáràtù! Ojú mi. Sáràtù! Ah! Ah! Ah!
Ojú máa rí tó kórí kórí tó là o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò wà á jádùn o, na so life be.
FM, FM, kí la máa ṣe báyìí?
Ó dẹ̀ ní kí la máa ṣe? Ìyàwó mi lọ́mọdé yìí náà. Ah, ẹ̀jẹ̀ yẹn pọ̀ o. Lónà kí ló ṣe fún náà? Ṣé ó tóbi jù ni?
Mi ò ṣe nǹkan kan fún. I didn't do more than normal.
Normal lọ, ẹ̀jẹ̀ yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn.
FM, sórí gbogbo nǹkan tá à ń drag kò bẹ́ẹ̀ mi gan lára mu. Mo promise ẹ lánàá $2,000, but a láti gbé ọmọ ìkó mi by right now.
$2,000.
Yeah, tá a bá ṣe ń dénú mọ́tò gan ni màá fún ẹ.
Ah. Ah. Ó yá, já lọ gbé, já lọ gbé. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, try. Ah. Gbà mí rí mọ́tò ni. Easy, easy. Ah. Ayé mi.
Pẹ̀lẹ́, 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 jẹ́ lọ wá káàbù aṣọ ti gbọ́. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, má dáhùn torí Ọlọ́run jọ. Mò ń bọ̀, mò ń bọ̀, ṣó ti gbọ́? Mò ń bọ̀, jẹ́ kí n wá káàbù wá. Mò ń bọ̀. Ìjẹ̀bú, Ìjẹ̀bú.
Jọ̀ǹbù báyìí Jọ̀ǹbù.
419 kó ní ọ̀rọ̀ ẹ.
429. Ìjẹ̀bú náà papọ̀ nìyẹn, 4 àti 9. Ìjẹ̀bú 49 dédé ni a ṣáàdúró ní kéréje kéréje àwárí yẹn. Ẹ kan ní ìfọwọ́ dédé flower ṣé ẹ ti gba dédé náà?
Mo ti cut flower, mo ti gé àwọn yẹn.
Ẹ ọmọ ilẹ̀ ẹranko sẹ́gbẹ̀ẹ́ níbi nǹkan.
Mo ti gbá gbogbo ẹ̀, mo ti yí gbogbo ẹ̀ kùlé ká.
Ṣé wọ́n sọ fún flower ẹ̀ gé níjọ sí? Ẹ wọ́n sọ fún rubbish ẹ̀ gé síbẹ̀.
Ṣé kò rẹ̀ ìwọ lọ̀gá mi ni?
Ẹ ṣe mi monitor níbẹ̀.
Ìwọ monitor èmi? Ṣé wọ́n lọ̀gá nínú ilé yìí?
Mo ti gbọ́, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn sílẹ̀. Èmi rè sọ fún ọkùnrin rí mi, ṣé mi lè rí pọ́n 25 náà dọ̀rùn ẹ̀ 50 naira?
Pọ́n 25 kọ́, pọ́n 11.5 ni. Ṣé bí olówó ni ìwọ máa ń pèrè ẹ? Ṣé o tún wá fẹ́ jẹ gbèsè ni?
Kí n sọ fọ, ẹ má dá mi dúró, èmi rọ ọmọ ọba olówó ìyẹn sọ fọ ẹ sì ṣe ń jìnnà pò mi.
Bí wọ́n mọ bí wọ́n ṣe máa ń rí madam jẹ wọ́n bá fẹ́ jáde.
Mr. Jombu, Mr. Jombu, ṣe é dáa no òótọ́ òótọ́ rò sọ fọ máa ń rí madam jẹ àti sọ fọ má ti péjọ mẹ́ta mi ti rí madam.
Èmi náà ti rí madam ti pẹ́. Ó ń láti jẹ́ pé wọ́n máa ń tètè ń jí jáde kémi tó bọ́ ta ni.
Kàn jí jáde màá mọ́ ọ ẹ ṣe mi má ṣe géètì wọn sọ fọ ẹ park in o, ẹ má park out o.
Òótọ́ mà ní àbọ̀n travel ni.
Kò má la ṣiṣẹ́ ṣe VG torí bọ́ẹ̀ madam like VG gan, wọ́n lè ṣe VG ọ̀sẹ̀ kan.
Ó dàbẹ̀, ó dàbẹ̀, ó lè ṣe.
Ẹ kan lẹ̀kùn.
Ó lè ṣe. Madam, mọ́mì.
Madam, Ìjẹ̀bú ẹ̀ sọ̀rọ̀ o.
Mọ́mì.
Madam, Mr. Jọ̀ǹbù rẹ̀ kọ́kọ́ kọ́lẹ̀kùn, èmi rẹ̀ sọ Ìjẹ̀bú. Kó ní ọ̀nù ilé àti jáde.
Ká ti wá.
Madam.
Ó wo géètì rẹ̀.
Kò má ṣe sí madam yọ jáde lẹ́yìn.
Wọ́n ti jáde ni.
Torí ẹni lára kan gbá ẹnu géètì wọn á tètè jáde.
Wọ́n ti jáde ni. Wọ́n ti jáde ni jàre.
Ìgbà tí ìyá yìí kú bá mi, jẹ́ kí n jẹ́.
Madam, ẹ ní láti san àwọn owó yín pé o, àìjẹ́ bẹ́ẹ̀ kò sí nǹkan tí mo lè ṣe.
Dókítà, ṣé báyìí náà ni tí ń bẹ̀ látànà? Ẹ wo, ojú ló ń rojú ṣàánú ní fọ̀rọ̀ bèbí yìí ṣe. Mi ò mọ̀ rí from anywhere o, mo ò mọ̀ rí o. Ṣẹ̀dẹ̀ rí gbogbo owó ọwọ́ mi pápátá, tàbá gbálé tagbàtà mi, òun ni ti kó fún yín yẹn. Tẹ bá gbọ́n mi látòkè délẹ̀ yẹ́bẹ́yẹ́bẹ́ ń sìn, nǹkan kan ò lè jábọ́. Ògùn rèé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ ṣe bá obìnrin lẹ́yìn náà ó yẹ kó yẹn jù bẹ́ẹ̀ lọ, abiyamọ.
Ipe ẹ mọ arábìnrin yìí rí?
Mo mọ̀ rí, mi kàn ṣàánú ẹ̀ ni.
Ok, máa help yín.
Ṣe.
Nítorí pé ẹ sọ pé ẹ mọ̀ rí.
Mi ò mọ̀ rí, mi kàn ṣe láàánú ni.
Ọlọ́run máa yẹ kí oore dìbì mọ́ wa lọ́wọ́.
Àmín, àmín, ẹ̀yin náà dẹ̀ máa rá láàánú.
Máa pe nọ́ọ̀sì kan kó wá attend sí. Dẹ̀ máa ka àwọn oògùn kan fún yín kẹ́ lọ rà fún.
Ẹ wò, tógun rírà yẹn, tá a bá débi yẹn, a máa mọ bá ṣe máa yí mọ́ kó tiẹ̀ wá òkè kára ẹ̀ tiẹ̀ yá ń sìn. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ ní ṣoore ṣe, ẹ̀ẹ́dẹ̀ pàdé aláàánú.
Àmín, lágbára Ọlọ́run. Ẹ ṣe, kò tọ́pẹ́. Ṣe sí bóyá ìwà yẹn, ó ti lose ẹ̀jẹ̀ gan. And she's very weak. Ó dẹ̀ dín láti regain strength ẹ̀. Sọ̀rọ̀ náà, ẹ má bàa rojọ́ púpọ̀ jù. Okay.
Ẹ ṣé gan ni.
Okay.
Ẹ ṣé o, ajá ò ní gbé yín lọ́mọ jẹ o. Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ó tó ní nǹkan tí dókítà sọ ní ẹ̀ẹ̀kan yẹn?
Èwo ń bẹ̀?
Ó ní pé oyún mi ti bàjẹ́. Ó dẹ̀ affect womb mi.
Ẹbí kọ́ lóun tiẹ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yàn nínú ọlá ńlẹ̀ yìí ni. Dókítà sọ bẹ́ẹ̀.
Ayé mi o.
Ẹ àwọn èèyàn ń kọ́.
Mummy, ẹ fẹ́ mú kọ́.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé ẹ kì í ṣe bí FM ni?
Èmi ò mọ ẹ́ rí. Èmi kàn ṣé wàá mọ̀ èmi rí ni? Èmi ò mọ ẹ́ rí, èmi kàn rí ẹ̀mí kàn ṣe é lóore ni, èmi ò mọ ẹ́ rí.
Ohun tó lọ́rọ̀ tẹ̀sán fún dókítà pé èèmọ̀ mi rí. Ayé mi ẹ fẹ́.
Wá mi arábìnrin, ní sùúrù o, pẹ̀lẹ́pẹ̀lẹ́, ah, calm down. Òun láti calm down ni ó ṣàgbọ́n nǹkan tí dókítà sọ. Jọ torí Ọlọ́run, mi fi Ọlọ́run bẹ̀ ẹ́. Concentrate lórí kára eré àǹsìn kó regain strength ẹ. Dókítà ní kó má fún rẹ ní stress. Ó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn. Wà eléyìí ò lè pẹ́ o. Eléyìí ò lè pẹ́ o, ó ti tó, ó ti tó. Fẹ́ẹ́fẹ́ mú sílẹ̀. Ah, wọ́n bí má yẹ kẹ́mi ṣòro tó máa rẹ́ bọ́bọ́ mi lórí ẹsẹ̀ tó máa fọyán ga o, èwo ní gbogbo yẹn ń sìn. Àní kò gbàgbé ẹ̀fẹ̀, mo máa wo concentrate lórí kò máa make ẹ̀, ó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ó ti tó, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Irọ́ irọ́. Bóyá wrong key ló kì bọ́ kí kọ́kọ́rọ́ mi sí fi kọ́kọ́rọ́ mi try ẹ̀.
Kúkúrú ẹ̀ náà ni. Bọ̀dá yìí ló wà.
Ẹ káàsán, Àǹtí Sáràtù. Ojú yín rè.
Ẹ jọ̀ọ́, mi tí kọ́kọ́rọ́ bọ ilẹ̀kùn kò ṣí. Mo dẹ̀ gbagbagbagba, FM ò dáhùn.
FM. Ẹ pe nọ́mbà wọn.
Mi ti pé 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 kò lọ ni.
Àǹtí Sáràtù, mi ní tán, mi ní parọ́ fún yín. FM ti kó kúrò níbí, wọ́n ti relocate lọ sí Port Harcourt. Kò tọrọ lẹ gbọ́ lẹ́nu mi.
Bó ṣe rí burúkú, FM ò lè lọ.
Ní sùúrù, ní sùúrù, ọmọ condition tó wà já. Wọ́n ní má pariwo mọ́ náà. Ọmọ condition tó wà. Ẹ ṣé jàre.
Yes, ma.
Ẹni tó ń gbé bíbá yìí, ó ti relocate, ó ti lọ Port Harcourt.
Bẹ́ẹ̀ni ma.
Ó dẹ̀ ti tún kọ́kọ́rọ́, ó ti yí kọ́kọ́rọ́ padà kó tó lọ.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ ṣe ajá.
Ayé mi o, ayé mi, mo ti dáràn mi ò mọ yẹ.
Kí ló máa ń ṣe ẹ́ ná? Ewu láriwo. Kí leléyìí? Kí lẹkún tó ń sun ìfẹ́ dà? Kí ló fẹ́ fi ẹ́ ṣe? Wọ́n léèyàn ti relocate, ó ti change kọ́kọ́rọ́, ó fẹ́ dúró bíbá yìí, kó máa lanu gbàgbàgbàgbàgbà. Kí ló ń ṣe ẹ́ gan?
Ẹ̀fẹ̀ mi ò mọ̀ yọ lẹ́kọ̀ọ́.
Ìyẹn tó wá ní kí ni ó ṣàtìmẹ́mí rí àbẹ̀wò lò ṣì ń sìn adẹ́ńbẹ̀ kó dákẹ́ kó dákẹ́ jọ́ torí Ọlọ́run o, má sọ mi di gbọ́mọgbọ́mọ láàrin ìgboro o, torí nísìnyí a máa lọ, a máa sunkún tẹ̀lé mi, ìyá ìyá mi ò kú náà, ta ló lẹ́kún egbére.
Ọ̀rẹ́ mi bàbá.
Wá èmi ò náà sọ gbogbo yẹn o.
Ẹ̀fẹ̀ mi.
Wo Sáràtù, gbogbo ẹkún tó ń sun yẹn kò sí nǹkan kan tó ní í ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ ìsìn, ṣó ti yẹ? Àsìkò ti tó láti bẹ̀ sọ èyí tó ń jò tọrọ ń sìn àbó gbọ́ ó gẹ̀tẹ̀. Ṣó ti rí time tí ó yẹ kó sọjí ayé ẹ̀ òun ló wà yìí. This is time for you to face reality. You have to use what you have to get what you need. Àbí ò yé ẹ? Mi ti mọ̀ pé kò lè yí ẹ, wèrè ó ṣe máa yí ẹ, kò lè yé wọ̀ ó yí ẹ tì lájà. Fine girl ni ẹ, sọjí ara ẹ náà ẹ ṣó fẹ́ waste gbogbo beauty àti nǹkan kan ojú ẹ, fine fine face, Ngozi fine leg, gbogbo ẹ ó ti yí ẹ. Wo àwọn ẹgbẹ́ yòókù torí tó ń rìn káàkiri nílé ẹ, èmi inú wọn ó ti ra mọ́tò fún ẹ, ẹlòmíì inú wọn òun ló ń rán àwọn àbúrò ẹ lọ sí school, èmi inú wọn ló ń san rent táwọn family ẹ, àwọn forefather foremother ẹ, ibi tó ń gbé nínú gbòòrò lọ́hùn. Ẹnu iṣẹ́ yìí náà ni ẹni kò sọjí ara ẹ, sọjí kò já.
Jẹ́ kí n jẹ́ màmá. Wọ́n ní ẹ̀ ń béèrè mi.
Bẹ́ẹ̀ ni mi béèrè ẹ̀. Akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀ owó mi dà.
Ẹ má worry, màá wá rí yín, màá wá rí yín.
Kò dẹ̀ ní bẹ́ẹ̀ ṣọ́ fún ẹ fún mi láńgbè tó lò fún mi yẹn. Wàá wá rí mi, wàá wá rí mi. Mi lówó mi dà.
Ẹ má worry, first thing láàárọ̀ ọ̀la màá wá fún yín lówó yín. You take care easy now.
Mo rò pé ṣé wèrè ń ṣe ẹ́ ni? Ah, Èmi ló ń bá sọ language kàtìkàtì yẹn. Mi ń bẹ̀rẹ̀ owó mi lọ́wọ́ ẹ̀, òun bá mi sọ rubbish. Ṣé wọ́n ń dáná lórí ẹ ni? Ẹ máa wà ọmọ karambà ní ìkẹ́. Mi bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun jóyàwó ṣe, òun jupá, òun jùsẹ̀. Ṣé bó ṣe rí ńgbà tó débi báyìí ni? Wọn bí good mọ fádà ẹ kó má fún mi lówó mi léni. Àìjẹ́ bẹ́ẹ̀, má wọlé yìí kẹ́. Ọmọ wọn kí wọn. Lọ́kọ́lọ́kọ́ mi wá fún mi báyìí sìn, otherwise ò ní sunu lè lálẹ́ ìgbà bẹ́ẹ̀ final kira. So ìwọ́n tiẹ̀ òun láti já bútẹ́bútẹ́ kò sọ jẹ́ ara ẹ̀.
Wàhálà ṣẹ́wó ni tòró pé ṣòkòtò sí bèbè dí. Wàhálà ṣẹ́wó ni tòró fàṣìgá ó túmọ̀ sí. Wàhálà ṣẹ́wó ni tòró sílẹ̀kẹ̀ sí bèbè dí. Wàhálà ṣẹ́wó ni tòró rí ní gbogbo pàtí. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ní sẹ́. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ló jẹ́. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ni o. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ní sẹ́. Wọ́n ló ń gbọ́kọ̀lọ́kọ̀ fọ́kọ̀lọ́kọ̀ mọ́kọ̀lọ́kọ̀lọ́. The way you whine, the way you grind, ló sọ mí di dọ̀dọ̀ yọ. Na only you get my kọ́kọ́rọ́. Brigidi, brigidi, frogọdọ. Ìwọ gangan lọkọ mi yàn, èmi gangan máa lò ẹ̀yọ. Girl, you really turn me on. The way you whine, mo lè súnmọ́ náà. Ìbàdí ara yìí sùn náà. Mo ṣe gbọ̀ngbọ̀ngbọ̀n lójú mi yan. Your mama, mama make me feel like ẹrù tó lé Gbẹ̀ngà padà sábúlé. Tó ń ṣọ́pọ̀ ẹlòmíì tí ó fi sunlé. Gbé wálé wá kí n fi ṣe. Wàhálà ṣẹ́wó ni tòró pé ṣòkòtò sí bèbè dí. Wàhálà ṣẹ́wó ni tòró fàṣìgá ó túmọ̀ sí. Wàhálà ṣẹ́wó ni tòró sílẹ̀kẹ̀ sí bèbè dí. Wàhálà ṣẹ́wó ni tòró rí ní gbogbo àgbo pàtí. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ní sẹ́. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ló jẹ́. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ni o. Wàhálà ṣẹ́wó ni wàhálà ṣẹ́wó àṣẹ́wó àṣẹ́wó ní sẹ́. Olójú come and do rare. I want to be your own maye. I don't mind what they wanna say, baby. Ó pẹ́ kò máa káyé. Wọ́n ń pè mí lọ́kọ̀ aṣẹ́wó. Tó bá yọ owó máa tún jáwó. Which person no be aṣáwó? Even your mama sef aṣáwó. Your big bass yà ń kọ́ ọmọ lólè. The way you whine mo lè fowó délé. The way you grind it.
Wọ́n bí báyìí Saratu àbí kí lorúkọ tó ló ń jẹ́ ẹ náà? Wá, èmi ò ráyè ṣe o. Kí ni gbogbo ìṣe orí burúkú tó lọ ń ṣe lálẹ́ àná yẹn náà? Àbọ̀wọ̀ pé mo rí ẹni. Gbogbo bó ṣe ń gbé súnmọ́ ẹ, táwọn ọkùnrin yẹn ń gbé súnmọ́ ẹ, tó ń gbé súnmọ́ ẹ, ó dẹ̀ ń gbé súnmọ́ ẹ̀yìn, ó ń gbé súnmọ́ ẹ̀yìn. Bó ṣe ń gbé, bó ṣe wá ń bá ẹ, ó dẹ̀ ń ṣànú ọ. Kí ló dé?
Rárá mà, kò ń ṣe pé mi náà fẹ́ ṣe, àmọ́ gbogbo ojú ara mi ò jiná ni mà.
Gbogbo ẹnu ẹ̀dá sọ̀hún, kí ló ń wọ́ọ̀rì ẹ? Kó gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Wá, ibi báyìí ò ń ṣe motherless baby home o. Tó bá ti lè ṣiṣẹ́, ó ti yẹ, o ò lè gbé bíbá yìí. Lọ kó gbogbo angara ẹ, kó get out. Wèrè làwọn tó ń ṣiṣẹ́ yẹn ni. Àbórí ẹ̀ ò pé ni. Ó ń gbé súnmọ́ ẹ, ò ń gbé sẹ́yìn. Ó nìyẹn ń sìn àti ń raṣọ sí ẹ lọ́rùn, òkúta ló rò pa fi ń rà á ni. Wá, èmi ò ṣẹ́sọ ẹ̀ sí bíbá yìí o. Kò ṣe kò jẹ́ ni o. Kò jẹ́ kó rí ẹ pé tó bá di lálẹ́ yìí, kò tún sọ wípé ojú ara kan ó ń dùn ẹ́, òṣì kan, kò rọ mú plaster sí, kò lẹ́ mọ́, kọ́ ló lọ bẹ́ẹ̀. Jẹ́ kó rí ẹ pé èmi ò fọ́jì o. Jáde ẹnu yàrá mi jọ kó ó sì dúró fọ́dà gbèjọ.
Hey. Ah, bọ̀bọ́ mi, má bínú.
Wá, ọmọ nǹkan bẹ́ẹ̀ o, ó ń bẹ sọ o.
Má bínú. Ikú ọlọ́lá ń bẹ̀. Bínú. Ibo ló park mọ́tò sí jàre?
Ìgbé mọ́tò wa, amúwájú ń bẹ̀.
Ẹ ó dà pè mí later now.
Ọmọ pẹ̀lú máa fi ń kúlẹ̀ ẹ lórí torí ọjọ́ iwájú ẹ.
Wàhálà ẹ pọ̀ jàre, kó lọ. Ah, Àlí bọ̀bọ̀. How far now? Mi lálẹ́.
Ẹ jẹ́ àlọ́.
Ó mọ nǹkan. Mi ní customer kan lẹ̀ báyìí. Jẹ́ kí n sáré dá lóhùn, kí mi àtẹ́jọ́ ń jáde. Alásùnmọ́jú ni. Jẹ́ sáré dóhùn lóhùn.
Ó dẹ̀ ló lálẹ́. Ṣáà dáhùn, má dá mi dúró.
Ẹ jókòó, jókòó, mi ò lè pẹ́ rárá. Jókòó, mi ń bọ̀. Ẹ jẹ́ kí n jẹ màmá. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, jẹ́ a lọ, má waste time. Ah.
Ẹ yà ẹ lọ.
Yáṣí bá wo ojú ẹ, ojú ẹ fọ́ orí kó dúró déèyàn kan ni.
Ìwọ náà á ní kó jókòó lé customer ẹ̀ ọlọ́run ṣe bí kíní.
Everybody carry money go. Ọmọ Osu don carry money go. Unica don carry money go. New City don carry money go.
Ah. Ah. Ah.
Jẹ́ kí n jẹ.
Yes. Èwo dẹ ní gbogbo tó dẹ ń ranjú, èwo ládé ranjú òṣì tójú fẹ́ jọ bọ́nu socket, kí ló fà á? Kí ló rí rí?
Rárá, owó yàrá mo ní mú wá fún yín.
Àwa ṣe eré, ó yá bá a mú. Orí ẹ pé ṣó pé síbẹ̀?
Pé.
Ṣó mọ̀ pé ọ̀dọ̀ ní ìkíni ìṣá?
Kíni?
Kí ló jọ lójú ẹ? Àbẹ̀wò ní ìbéèrè àgọ̀, ìbéèrè ọ̀dẹ̀ òṣì tó fẹ́ máa bí mi. Kí ló jọ lójú ẹ? Iṣẹ́ nìyẹn, bàbá iṣẹ́ tó fi ń wó náà iṣẹ́ gangan kò tí ì yẹ. Sórí tó bá fà á sìn tó gbẹlura, ọmọ iṣẹ́ ti yàtọ̀ ni o. Kó tó sọ Jack Robinson, gbogbo àwọn customers tó wà ń wá bí wọn kàn máa sọ ni pé tó bá ti dọ́dọ̀ jẹ́ kí n jẹ́ màmá, room 5 ni kò lọ máa kàn ó, má kànlẹ̀kùn bòmí o, because ìròyìn á ti kàn lẹ́yìn ọkùnrin 10, iṣẹ́ ṣe bẹ̀rẹ̀ ni.
Lóòótọ́?
Ah ah, mo fẹ́ try ẹ̀ wò.
Àbí bóyá.
Máa bọ̀ wá dán wò ó ló bí ìyá ọ̀kẹ́rẹ́ tó bá lò ó tọ́ báyìí pírí lólógójì ni wọ́n ń bókùn ẹyẹ lórí ìtẹ́.
Ó dà, ìpolówó ọjà náà ni ó yà. Ẹ jẹ́ ń tọ́ wò.
Máa bọ̀ jẹ́ à ń bí má fi longer throat fà á níbẹ̀rẹ̀ o. Ó mọ̀ pé beginner ni ẹ́, so wàá ṣe kéde, wàá rọra fà á láìpẹ́ tó bá lọ sápá ẹ lórí. Ó di sórí bó ṣe lè. Má yẹ kó pọ̀ jù, má yẹ kó pọ̀ jù.
Ọmọge, ìrọ̀jú láyé.
Gbọ́ṣẹ̀ ó gbọ́ṣẹ̀ wèrè. Ó ti dá mọ̀. Ó yá, dúró dúró dúró, ṣojú kejì ìyá ẹ, ojú kejì ìyá ẹ, imú èwo ló kọ́ fà á sílẹ̀ ẹ̀kọ́ ẹ lọ.
Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò wá.
Yes, ní sùúrù o, tó bá lọ sá sí ẹ lọ́pọlọ. Ó ní ẹ tó bá kọlù wọn báyìí, wọ́n máa rò pé bí sáà.
Life is not always about smiling on your way to the top. Many, many problems go come, but it be like your examination.
Àwa bí wèrè wá gba yàrá ẹ lọ.
Yeah. Tribulation before jubilation. Na so e be o. Many, many disappointments. Eh. Even from people where you trust. Eh. Get ready o. Eh. Òjò lè pa ẹ́ o, kó má rí lè yà sí o. Eh. Ó tún lè pè bí ìsùn o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú, ìfọkànbalẹ̀ ni o. Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa rí tó, kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò, wà á jádùn o. Na so life be. Listen again, no. Lend me your ears. For this life wey we dey, ẹni jẹgun yóò padà jẹran. But for this life wey we dey, oh, never run away from challenges, oh, or make you dodge your problems. Ah, they make you strong, oh. They prepare you for opportunity. Eh, dákun forí là o, forí tì í o. Ọ̀nà ẹ̀bùrú kan ò já síre láéláé. Tó bá já síre, ó máa padà bàjẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́ ta kó lónìí ẹ̀. Àbúwá lọ́wọ́ ń gbódọ̀la ẹ̀. Òun yóò kojú rí ìforítì àpàdà gbéni débi ire ayọ̀ iye.
Ó nọ́mà, ṣùgbọ́n ká má ṣohun tí ò dáa, ó máa padà lọ́wọ́ nígbà tí ara bá tún ní tán. Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa rí tó, kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò wá.
Wetin you dey do?
Which kind question be this one now? Wetin I dey do? Wetin e resemble now?
You dey do drugs?
Temi, this one no be drugs, na sniffing action.
Saratu, kíní yìí ò dáa.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Sórí kinní tó ń wò yìí, jẹ́ kí n jẹ ló já mi sí. Ṣó dẹ̀ rí jẹ́ kí n jẹ ohun tó bá bọ́ látẹnu ẹ̀ confirm ni. Ṣó tó wá rí iṣẹ́ wa yìí tó bá gbé kinní ìrura action Ọlọ́run.
Irọ́ ló ń pa. Kíní máa ń yà àwọn èèyàn wèrè. Ó tún máa ń pa àwọn ẹlòmíì gan. Ó máa dé level kan tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ṣiṣẹ́ fún pátápátá orí kíní ló máa nọlé. Mo wá bẹ̀ nítorí Ọlọ́run kó tó pẹ́ jù. I won't make you stop am na, abeg.
Ẹ dá padà. Kí ni mo sọ? Dá padà, kò jọ. Ọ̀rẹ́, kò jọ. Eré mi ò lè fi ẹ o. Ó mọ̀ náà. Ọmọ tèmi jọ sún síwájú jọ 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 jọ. O ti ń disturb mi.
Saratu.
Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa rí tó, kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò wá ajádùn o, na so life be. Oh yeah, please be aware, my beautiful girl. Life is not always.
Ó ṣe ní láàánú gidi pé ẹ̀yin omidan ní ìjíǹjí ayé yín, ẹ ò rí nǹkan fi ìgbésí ayé yín ṣe. Òwò tí ẹ̀ ń ṣe tí ẹ ò lè polówó, ẹ ò ro ọjọ́ ọ̀la yín pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń fi yín ṣe oríṣiríṣi. Bí wọ́n bá fẹ́ ṣe oògùn owó, ẹ̀yin ni wọ́n máa wá gbé. Bí èèyàn bá fẹ́ dán nǹkan wò, lára yín ni. Pẹ̀lú ẹ̀, ẹ ò jáwọ́. Ìjọba ń gbìyànjú láti dẹ́kun ìwà ìbàjẹ́ yìí. Wọ́n ń pariwo. Síbẹ̀, ẹ kọ etí ikún. Madam Àdùnní jẹ́ kí n jẹ. Ìwọ tí o tún jẹ́ abiyamọ. O kó àwọn ọmọ tiẹ̀ pamọ́. O wá ń fi àwọn ọmọ ọlọ́mọ ṣe òwò burúkú. Ó dáa, kò burú. Ìdájọ́ mi rèé. Ilé-ẹjọ́ yìí pa á láṣẹ pé kí ìkọ̀ọ̀kan nínú yín san owó ìtanràn ₦200,000 tàbí kí ẹ lọ sí ẹ̀wọ̀n ọdún méjì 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 pẹ̀lú iṣẹ́ àṣekára.
As your lordship please.
I rise.
Cut.
Saratu. Pẹ̀lẹ́. Ṣebí mò ń sọ fún ẹ ńgbà yẹn. Ó sọ pé ẹnu mi rùn ni. Ó mú jẹ́ kí n jẹ, ó sọ́dọ̀ lọ́hùn ẹ̀. Jẹ́ kí n jẹ náà wá dà báyìí.
Wọ́n fine wa. Jẹ́ kí n jẹ́ rówó san. Jẹ́ kí n jẹ́ tó wá san di Ọlọ́run ẹ̀. Kí ló dé tó wọ́n sanwó títí ẹ? Pẹ̀lẹ́. Àbí kí n bẹ́ẹ̀ wó mi?
Obìnrin yìí mi. Ìsàlẹ̀.
Ṣé n bẹ́ẹ̀ wó mi? Ah, má ṣe. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, àbí n bẹ́ẹ̀ bomi wá? Pẹ̀lẹ́.
Kí ló ṣe lady yẹn náà?
Ó mọ́rú wọn ni. John Kay ni agro ló gbé bó ṣe wà yẹn. Wọ́n ló máa ń ṣá tẹ́lẹ̀ kó tó dé bí báyìí.
Kí ló máa ń ṣe àwọn obìnrin sí i náà? Eh?
According to nǹkan tí mo gbọ́ o, ojúbọ̀rọ̀ ṣe é ṣiṣẹ́ wọn yẹn. Wọ́n níṣẹ́ aṣẹ́wó ló ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó máa need rehab ni o.
Exactly, my sister.
She needs this fast before her case get out of hand.
Mo tó fine bẹ́ẹ̀, ó ga ọ.
Nǹkan tó mọ̀ jẹ́ ló kó bá. Kọ́lọ́run máa ṣọ́.
Àmín o.
Mo ń bọ̀.
Okay.
Ohun gbogbo tí ó bá ṣẹlẹ̀ sí wa, ohun gbogbo tí ó bá ṣẹlẹ̀ sẹ́dá, ká fi lé Ọlọ́run lọ́wọ́.
Kí ló ṣe?
Ká fìjà fọ́lọ́run jà o.
Ṣadé, Rose, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ wá wo Sáràtù.
Kẹ́ni Tó jàre má bá padà wá.
Ṣé wo ló kó tó tó yìí?
Jesus, kí leléyìí? Sáràtù, kí ló pọ̀ yìí?
Ọlọ́run ló lẹ̀san, ènìyàn kọ́. Sùúrù ló gbà ó. Bẹ́ẹ̀nìyàn bá yàn wá jẹ, Ọlọ́run ní ká fọ̀rọ̀ lọ ká.
Mélòó ni màá ro nínú oore tí màmá ṣe o? Mélòó ni màá kà nínú? Ah, jọ̀ǹbù jọ̀ǹbù. Jọ̀ǹbù jọ̀ǹbù. Bàbá. Ẹ kọjọ mẹ́ta.
Dọwọ́ ẹ mú owó mi ń kọ́.
Ah, ah, Mr. Jọ̀ǹbù, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àìgàn, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àìgàn, ẹ jẹ́ lọ́fọ̀ ẹ mọ́ sọ́fọ̀, madam sì le. Kí madam ti ṣe mí ti ní fún ẹnu owó ẹ ni. Madam travel.
Ṣé ó wá jẹ́ pé tí madam ò bá dé ò ní fún mi lówó mi, ò sọ pé madam ló máa gbà lọ́wọ́ ẹ̀ fún mi?
Kò sí, kò sí tó níwà, mo ṣẹ̀rìn ẹ má bínú. Ṣé ń gbọ́, mo ṣẹ̀rìn ẹ má bínú.
Kí ni yìí máa ṣe ń rùn?
Ẹ̀yin náà ń gbóòórùn. Mo ti ń sọ fọ ìjọ 2 sí ìjọ 3 máa pín ẹ̀ jókòó sọ fọ. Ṣe rí bẹ́ẹ̀ yé mi clean ní compound wọn clean ẹ̀ dáadáa o. Ó lè ṣe okùn tèrè jẹ tí retí kú sẹ́yìn èsì. Kẹ́ni gbádéde environmental ẹ̀ dá o, ẹ máa tún lè ṣe o.
Ẹ, ṣé wọ́n lọ̀gá mi ni? Kí ló dé tó yẹ pé òun ló máa ń pàṣẹ inú ilé? Máa bẹ́ẹ̀ já o.
Àyẹn kẹ́ máa sọ, lè sí mi sí géètì nù ẹ kẹ́ máa wọlé.
Ìgbà tó ń ṣí géètì ńkọ́, ṣe báyé tiẹ̀ ló wà yẹn.
Lè sí mi sí géètì nù ẹ, ká sọ fún wọn lè ṣe environmental káàkiri dédé lè mú yìí. Ẹ.
Mo ló ò kì í ṣọ̀gá mi, ò kì í ṣọ̀gá mi, ò kì í ṣọ̀gá mi.
Fẹ́ débé náà la kí má ṣílẹ̀kùn ẹ.
Tẹ́ ẹ bá wò dáadáa, inú ilé ló ti ń wá.
I get as much. Dédé bó ń ṣe mú wa, kò ń ṣe bùtì, kò ń ṣe bùtì, inú ilé òun ti mú wa. Inú ilé ń ra.
Ó dàbí inú ilé, ìwọ náà mọ̀ pé ó dàbí inú ilé, ó wá ń sọ̀sọkúsọ.
Ẹ má bínú jáde.
Jẹ́ ká lọ wá solution sọ̀rọ̀ géètì yẹn.
Ẹ ju dédé náà lọ, ẹ má jẹ́ kún bọ̀rọ̀ tán, ìbọn ẹ ṣe ń rí mi, ọ̀rẹ́ mi.
Ah! Ẹ, ṣé wọ́n ò fẹ́ ṣe nǹkan kan ni?
Gan-an, ah, ọ̀rẹ́ mi gan dédé, mo ti lọ sọ́jà, mo ti ṣí géètì, dédé apá mi, ó ń wúwo, kó dé ọ̀la, à ṣe.
Wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n máa sọ pé ó yẹ kán sọ́dọ̀ la, ìwọ dẹ̀ lọ̀gá. Ó jẹ́ jẹ́ wá solution sí. Jẹ́ ká lọ gbìyànjú ẹ̀ wò.
Káàtẹ̀ máa gbìyànjú, ṣé ẹ má fọlẹ́kù wọlé dán. Náà ní ilé ìsùn lè kẹ́ sọ fún ẹ má ṣílẹ̀kùn. Wọ́n ìgbé ẹ rí, kán gbé ẹ lọ sí Rapid Response Square. Ẹ má fọlẹ́kù, ẹ ń jẹ́ kó nílé dé náà. Ẹ wò, bí ẹ kú járe, ó ti rẹ̀ mí.
Ó dá fọ̀rọ̀ gbèsè mi sọ́kàn.
Ẹ máa wò kí kẹ́ ẹ ti rí má dààmú, kẹ́ ẹ rí má dààmú tí rówó wọn.
Fọ̀rọ̀ gbèsè mi sọ́kàn jọ.
Kẹ́ ẹ gbé ẹ pọn mi sínú báfù bẹ́yẹn o, má lò ó.
Ṣé kò rẹ̀ ẹ́?
Àgbàlagbà má máa ṣe bí èwe.
Ó dáa.
Kó nìyàn tí mi dàgbà ṣá, wọ́n máa máa dọ́mọdé. Lẹ́sìn ara o. Lẹ́sìn bẹ́ẹ̀. Ah, Aunty Temi.
Báwo?
Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ káàsán, ẹ káàsán ma.
Báwo ni?
Yes, sir.
Ọ̀gá yín kọ́?
Ó ti pé bí ọjọ́ 5 ká rí mi ti rí wọn.
Ọjọ́ 5.
Ẹ.
Ẹ, kí lẹ ti wá ṣe sí?
Ah, mo ti gbìyànjú gan o, mo ti ra credit ₦200 sórí fóònù mi, mo pè pè pè, àtó bí ẹ̀ẹ̀mẹrin, wọ́n gbé nọ́mbà mi.
Yẹn mo fi wò sọ̀fọ̀ kó má ṣiṣẹ́ ńlá room number. Ìgbà mi ni wọ́n lè travel out. Tọ́rọ máa ń travel dáadáa.
Bóyá travel.
Ẹ bọ̀ dédé tọ́tì mi sọ̀fọ̀ kó bá di bí ìrọ̀lẹ́ kí n lára káàdì torí èdè sí káàdì lórí fóònù mi mọ́ kí n fi pe ọ̀gá sọ̀fọ̀ kán bá ní pé má dààmú o, mo ti ń pè nọ́mbà wọn, wọ́n gbé o, Ìjẹ̀bú rẹ̀ ń pè o.
Ṣebí gateman ní ẹnu ilé yìí?
Ah, I'm a gate man. Gate man èmi Ọlọ́run fi sọ bẹ́ẹ̀.
Ṣé ó wá possible kéèyàn jáde kí wọ́n má mọ̀?
Àǹtí tèmi ẹ̀fọ́ níṣà ìyẹn dẹ́ ń béèrè JAMB question ọ̀hún mi. Ìgbà mìíràn ẹ̀ mọ̀ sọ̀fọ̀ ọ̀gá mi èjẹ́ sọ̀fọ̀ wọn lára èsì bí wọ́n lè gbà lọ. Ìgbà mìíràn sliding down ah ọ̀dẹ́ lè débè kan débè kan di Superman kan má ṣe rè. Wọn lọ́ọ̀rì yẹn ọ̀gá mi ah wọ́n máa lára èsì bí wọ́n lè gbà dédé kọ́ọ̀bù wáyà wọ́n lè gbà bẹ̀ jáde.
Ìyẹn túmọ̀ sí pé bóyá ó fò.
Ah, wọ́n fò lẹ́yìn wíra tó tó o tó tó ayé wọ́n lè gbà nulẹ̀ lọ kọ́ máa jẹ́ òun dá nírú gan ọ̀gá mi lè fò lẹ́yìn wíra.
Ok. Ṣígẹ̀.
Ẹ bá múrùkún wa. Ọ̀gá o. Ọ̀gá rẹ̀ jẹ́ sọ́fọ̀ wọ́n lára èsì bí wọ́n lè gbà lọ ọ̀gá mi.
Understand situation now.
Kí ni o understand mẹ́?
Can you imagine it? I have been calling my wife on phone láti àárọ̀ and it's been switched off.
Ó máa pa fóònù náà, ọmọ tó gbọ́n níyàwó ẹ̀.
Kí ló mean ọmọ tó gbọ́n?
Ọ̀ ṣé o mọ̀ pé ìyàwó ẹ̀ smart ju ẹ lọ ni? Nígbà tó ti rí fóònù ẹ̀, tó ti rí pé Naija nọ́mbà ló fi pè wọ́n, definitely ìyàwó ẹ̀ ti mọ̀ pé ó ti dé. So dídé tó dé yẹn ló fi pa fóònù kí wọ́n tó délé àti délé síwájú ẹ̀. So ohun tí ìyàwó ẹ̀ ń try láti ṣe fún ẹ nìyẹn. So o ò ní lè mọ̀ pé ó jáde àbí kò jáde, ó lọ́ọ̀bì kan kò lọ́ọ̀bì kan, o ò ní mọ̀.
Saratu.
Yes o.
Ó ga o.
Ah, kí ni ó ga níbẹ̀? Kò tí ì ga, lower level ló sì wà. Ó sì ṣe maintain, ó sì ṣe manage, kò ì ga rárá, ṣe di gbọ́.
Kí la tí wàá máa ṣe àwọn ọ̀rọ̀ àwọn obìnrin wa yìí sí o? As it is now, ara mi ti ń gbọ̀n.
Ara ẹ̀ ń gbọ̀n?
Yes.
Oh, o ní láti consult doctor yìí. Wo ọ̀rẹ́ mi ò lè parọ́ fún ẹ o láti take it easy o. So ọ̀rọ̀ ìyàwó ẹ ti rí bó ṣe máa rí nìyẹn. Take it easy. Ó gbọ́? Ẹ̀mí ò láàárọ̀.
God, ǹjẹ́ wo làwọn obìnrin máa fi hàn lọ́kàn balẹ̀ báyìí?
Easy.
Ṣebí ẹnu géètì ń bíbá ilẹ̀ yìí wà?
Bẹ́ẹ̀ni sà.
Báwo lẹ ṣe máa ní ẹ̀mọ̀gbà téèyàn kọjá lára yín?
Ẹ wọ ọ̀gá, ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má kó bọ́ bọ́ sí mi lẹ́sẹ̀. Mẹ́jẹ̀ máa try kẹ́ máa kó bọ́ bọ́ sóní ọ̀nà kẹ́ máa try àti fọ́ ọ̀nìyàn síwájú adájọ́ rẹ̀ yẹn. Jọ̀ọ́, mi lè kọ́ nóòtù náà ọlọ́pàá, mi lè kọ́ mi rò níyàn kó níyàn wọlé àbí kí mi rò sọ̀fọ̀ níyàn kan lé géètì mo ṣílẹ̀kùn ó wọlé. Ẹ jọ̀ọ́, mi rò níyàn, mi rò níyàn kó níyàn máa kó bọ́ bọ́ sí mi náà wọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ṣé mọ̀ pé ó yẹ kéèyàn fura sẹ́yìn náà? Èèyàn tó gbà yín sílé, ẹni ẹ̀ mọ movement wọn.
Ọ̀gá ọlọ́pàá, mi mọ movement, mi lè kọ nóòtì, mi mọ bọ́ ṣe mi sáyìn, ẹ jọ̀ọ́.
Bàbá, ẹ̀yin ńkọ́?
Èmi kì í wọnú ilé o. Ìta ni mo ti ń ṣiṣẹ́, ìta ni mo ti ń ṣiṣẹ́. Kí n gé fúláwà, kí n dẹ̀ gbálẹ̀ ní tèmi. Mi ò ń dí ẹnu ọ̀nà yìí rárá rárá.
Bàbá, ẹ farabalẹ̀, àti ìbéèrè lọ́wọ́ yín náà.
That's right. Tí wọ́n ti béèrè ọ̀rọ̀ lọ́rùn ẹ, kẹ́ ẹ má máa sọ́fọ̀ mí gate rẹ̀, kẹ́ ẹ má máa kánlẹ̀kùn sọ́fọ̀ kí n fún ẹnu jẹ́.
Ọ̀dà.
Mi fún ẹnu jẹ́ níbẹ̀. Ọ̀gá náà rè mọ́nù. Mo ti gbọ́. Ojú ẹ̀ má ṣe. Káàbọ̀ sà. Ẹ máa wọlé bọ̀ sà. Ẹ káàbọ̀. Ẹ sà, bọ́rọ̀ yẹn ṣe jẹ́.
Shut up, shut up your dirty mouth. Ẹ káàbọ̀ sà. Àti bí ìjọ́ 3 ni mo ti ń pe fóònù Saratu tí kò lọ. Ìgbà tó yá ni fóònù yẹn tún switch off. Ni mo kúkú ṣe ní kí n kúkú wá fi ojú ajé kò ní sọ. Ìgbà tí màá dẹ̀ débí, àwọn eléyìí náà tún láwọn rí. Ni mo ṣe decide láti lọ pa àwọn ọlọ́pàá.
Ta làwọn?
Oh, my name is Frederick Martins. This is my house. I thought as much. Mo ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀, kò pick ẹ̀. Ìwọ, kí wọ́n fi ẹ́ jẹ oyè àwòdì kó má lè gbá díẹ̀.
That you are.
Officer, arrest the two of them.
Kí mo ṣe?
Ṣé o ti gbọ́? Òun dá lọ sí police station wọ́ọ̀nù kan.
Meanwhile, bó ní nǹkan ti ń rùn báyìí?
Ọmọ ti tó bí ọjọ́ 3 èmi náà ti ń gbóòórùn. Àtúnṣọ mo sọ fún ọ ẹ jáde bọ̀ jẹ́ lófíṣà.
Are you sure?
Ẹ inú ilé ìrùn ti wá. Ọ̀pọ̀ mọ́.
Saratu! Makes me Fred, come on. Saratu! Saratu.
Oh, talk to me, talk to me now, bá mi sọ. Saratu! Check that, check! Saratu! No, talk to me! Hey, no! Please, now talk to me now. Ah! Ọmọ ti fẹ́. Please, check that ambulance. Please, get ambulance, get ambulance. Get ambulance, ambulance, ambulance. Ah! Saratu, wake up, come on.
Life is not always about smiling on your way to the top. Many, many problems go come, but it be like your examination for your promotion. Yeah. Tribulation before jubilation. Na so e be oh. Many, many disappointments. Eh. Even from people where you trust. Eh. Get ready oh. Eh. Òjò lè pa ẹ́ o, kó má rí lè yà sí o. Eh. Ó tún lè pé bí ìsùn o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú, ìfọkànbalẹ̀ ni o. Sáràtù ọmọge.
Ìwọ arábìnrin Saratu Martins, ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí ilé-ẹjọ́ yìí fi kàn ẹ́. Ẹlẹ́ṣẹ̀ kan kì yóò sì lọ láláì jìyà. Ìdájọ́ mi nìyí. Ilé-ẹjọ́ yìí sọ ẹ́ sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
As your lordship pleases.
Next case.
Ẹjọ́ tó kàn báyìí ni.
Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa rí tó, kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò, wà á jádùn o, na so life be. Oh yeah, please be aware, my beautiful girl. Life is not always about smiling on your way to the top. Many, many problems go come, but it be like your examination for your promotion. Yeah. Tribulation before jubilation. Na so e be oh. Many, many disappointments. Eh. Even from people where you trust. Eh. Get ready oh. Eh. Òjò lè pa ẹ́ o, kó má rí lè yà sí o. Eh. Ó tún lè pé bí ìsùn o, ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú, ìfọkànbalẹ̀ ni o. Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, So life be. Listen again, no. Lend me your ears. For this life where we dey, ẹni jẹgun yóò padà jẹran. But for this life where we dey, oh, never run away from challenges, oh, or make you dodge your problems. Ah, they make you strong, oh. They prepare you for opportunity. Eh, dákun forí là o, forí tì í o. Ọ̀nà ẹ̀bùrú kan ò já síre láéláé. Tó bá já síre, ó máa padà bàjẹ́ o. Ẹgbẹ́kẹ́gbẹ́ ta kóló ní ẹ̀. Àbúwá lọ́wọ́ bó dọ̀la ẹ̀. Òun yóò ojú rí ìforítì àpadà gbéni débi ire ayọ̀ iye. Ìforítì ló lóhùn gbogbo ọ̀dọ́ ìwòyí ẹ̀rọ̀jú. Ìyà lè jẹ́ ní ó nọ́mà, ṣùgbọ́n ká má ṣohun tí ó dáa, ó máa padà ní lọ́wọ́ nígbà tí ara bá tún ní tán. Sáràtù ọmọge, ìrọ̀jú láyé o. Sáràtù ọmọge, ìforítì ló láyé. Ojú máa rí tó, kórí kórí tó là o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìkorò wà á jádùn o. Na so life be.